Akẹ́ ló ní ẹ má torí tèmi ké o, àjà ló ní ẹ má torí tèmi ká o.
You go fear fear.
All right. Kasa. Okay now. Àti dé, àti dé, àti dé, àwa dòde o. Adé, àti dòde o. Michael Adóde, Ọlábánjí dòde o. Adóde o, adóde o, àwa ló dòde o, adóde o. Eh.
Michael Adóde o, Odòde o. Michael Adóde o, Odòde o. Michael Adóde o, Odòde o.
Ẹ kúlé, tọmọdé tàgbà, ẹ kú ìkàlẹ̀ gbogbo ènìyàn. Michael Adé òde, àpèdè má máa pé tànà, ọlọ́pọlọ pípé, ọlọ́pọlọ pípé tó ń kọ́ wa ní ìmọ̀ àtòyé. Tó bá sọ̀rọ̀, á tún fa kò mú òkun yọ. Ifá Gọ́gù ti dòde, àdé ẹ mú kalẹ̀ sílẹ̀. Michael Adóde o, ó dòde o, ẹ wá gbọ́. Ẹ.
Michael Adóde o, Odòde o. Michael Adóde o, Odòde o. Michael Adóde o, Odòde o.
Ó ní ìwé orí mi ẹ wú tí mo bá gbọ́ jìtá, ara mi á balẹ̀ tí mo bá gbọ́ kíbọ̀dù lẹ́yìn. Tí mo bá sọ̀rọ̀, tí mo bá ti sọ̀rọ̀ lọ́wọ́, àgàgà tí mo bá ti rá wọn olólùfẹ́ mi níkàlẹ̀, tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ ìmọ̀, tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ òye, inú mi á dùn o, ara mi á balẹ̀. Michael láti dòde o, ó dòde o. Michael Adédè o, ó dòde o, ẹ wá gbọ́. Okay now.
Michael Adóde o, Odòde o. Michael Adóde o, Odòde o. Michael Adóde o, Odòde o.
Ọkọ̀ yín kan sọ́lá dédé o, ẹ kú lé. Ìrẹ́ ni bàbá Wisdom, bàbá ẹni ìtàn, bàbá Covenant, máa bá wa sọ̀rọ̀ lọ. Àdóde o, ẹ kú iṣẹ́ ọpọlọ, àwa lódòde o, àdòde o, ẹ wá gbọ́. Ọmọ wọn ló dúró wáyé mo bá ròde, ọmọ wọn ló dúró wá, mo kí ẹ dáadáa. Odò ọwọ́ mo nílé ọláyé mo bá ròde àtàtà. Bàbá mi máa bá wa sọ̀rọ̀ so. Ọmọ aródò ìjòyè nígbẹ̀yìn, mo kí ẹ kí ẹ sà. Ọmọ onígbò máyàmáyà, onígbò máyà sùn. Ọmọ onígbò máyàmáyà, ọmọ onígbò máyà tọ̀. Ọmọ onígbò owó abara jọjọ bí ewé ìgbà. Michael Adé òdòdó o, asọ̀rọ̀ mọ́mọ́ sọ́tànà tí gòrèdè. Ifá Gọ́gù ló ní kí n máa ké tata. Ẹ jókòó, ẹ mú kálẹ̀ sílẹ̀. Ètò lóríṣiríṣi ẹ wá gbọ́ lọ́dọ̀ wa. Ètò àgbọ́fikọ́gbọ́n, ẹ tẹ́tí sílẹ̀. Ọ̀rọ̀ nípa ìmọ̀ nípa Yorùbá, Àti entertainment lóríṣiríṣi, sport and news lóríṣiríṣi o. Michael Adóde o, òdòdó o. Bọ́lá wẹ̀ tí mò ń pariwo wípé ẹ máa gbọ́ Michael Ọlá.
Michael Adóde o, òdòdó o. Michael Adóde o, òdòdó o. Michael Adóde o, òdòdó o.
Ọmọ olówó ogún bùnà, ọmọ onílé ọlá, Michael Ọlá TV òdòdó o. Lórí Instagram, lórí Facebook, lórí YouTube àti lórí Twitter. A wà lórí TikTok, lórí gbogbo ayélujára bí ajere. Ẹ̀tẹ́ tí ẹ gbọ́ lọ́mọdé àtàlàgbà. Michael Adóde o, òdòdó o. Ọlábànjí dòde o, òdòdó o. Ifá gbọ́gùn dòde o, òdòdó o. Ẹ wá gbọ́. Ẹ ìwọ tí o ti pèdè fọmọ elédèrè, ó gbèdè lọ́wọ́ mi lédè, ó tún fi fọ́mọ elédè lédè jẹ́. Michael Adóde o, òdòdó o. Tọmọdé tàlàgbà, ẹ wá, ẹ wá kọ́gbọ́n o. Lọ́kùnrin àtobìnrin, àní ẹ wá kọ́mọkúmọ̀. Ìmọ̀ lóríṣiríṣi, ẹ wá gbọ́. Ká sọ̀rọ̀ kó dáńtọ́ tiwa mà ní. Ká sọ̀rọ̀ ká fapò mọ́ òkun yọ tiwa mà ní.
Michael Adóde o, òdòdó o. Michael Adóde o, òdòdó o.
Ẹ kú alẹ́lẹ́, ẹ kú alẹ́lẹ́, ẹ má jẹ́ á fàkókò ṣòfò, ẹ má jẹ́ ń dá yín lágara. Mo kí yín màámi, ìyáàfin Olúrẹ̀mí Kílàńkó Ọ̀gábí, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni, àlàáfíà ni mo wà, kókókó lára ọ̀tá le. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore o. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ń fàdúrà ràn mí lọ́wọ́. Ẹ ṣé gan ni, mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín o. Elédùmarè á dilé àti ọ̀nà gbogbo yín mú. A ní firú ẹ̀ san fúnra wa láṣẹ Èdùmàrè. Wọ́n ní ikú ìjámọ lẹ́yìn ẹkùn. Ikú ò ní já wa gbà lọ́wọ́ yín, ikú ò ní jẹ́yìn náà gbà lọ́wọ́ wa báyìí. Ẹ sì dàgbà, ẹ dógbó sí i, ẹ fèrìgì jobì, ẹ fọwọ́ páwú láṣẹ Èdùmàrè. Ẹ ní fìnira lògbà o, ẹ ní fàìsàn lògbà láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan ni màámi. Bẹ́ẹ̀ ni, ara le. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Mo kí yín o, Alàgbà Táyé Ajíbádé. Mo fẹ́ nígbàgbọ́ pé ọkùnrin ni yín. Alàgbà Táyé Ajíbádé, mi ò mọ̀ bóyá àti Nàìjíríà lẹ ti ń wò mí. Ẹ kọ síbẹ̀, jẹ́ kí n mọ̀ tó bá jẹ́ pé àti Nàìjíríà lẹ ti ń wò mí. Àti bàbá mi Rasaq Bello, ẹ jẹ́ kí n mọ̀ tó bá jẹ́ pé àti Nàìjíríà lẹ ti ń wò mí. Ẹ ṣé gan ni, ẹ bá mi kọ síbẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ tó bá jẹ́ pé àti Nàìjíríà lẹ ti ń wò mí. Ẹ ṣé màámi. Ǹjẹ́ mò ń kí gbogbo wa kú alẹ́lẹ́, ẹ kú déédéé wòyí, ẹ kújọ́ mẹ́ta, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ǹjẹ́ mo kí tonílé tàlejò, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kóyún inú o, mo káṣẹ́ ìdí. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí pé a kújọ́ mẹ́ta. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ojú tó túra rí. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ara ti le, bẹ́ẹ̀ ni, ojú tọ̀tá. Ok, bàbá mi Rasaq Bello, ṣé ẹ mọ studio number tí mò ń lò? Tí ẹ bá mọ̀, ẹ send message sí mi lórí WhatsApp ni o. Ẹ lo studio number yẹn kẹ́ send message sí mi lórí WhatsApp. Ẹ bá mi fi information àkáǹtì yín síbẹ̀ àti orúkọ tó wà níbi àkáǹtì yẹn. Ẹ wá jẹ́ kí n mọ̀ pé ẹ̀yin ni. Mo ti wo orúkọ yín, mo ti kọ kalẹ̀, so tẹ́lòmíì bá send ẹ̀, mi ní dáhùn. Ẹ̀yin. Then mo fẹ́ mọ̀ bóyá bàbá mi kejì yẹn, Alàgbà Táyé Ajíbádé, tó bá jẹ́ ti Nàìjíríà ni àwọn náà ti ń wò mí, kí àwọn náà ṣe bí mo ṣe sọ yẹn. Mo ti kọ orúkọ ẹ̀yin méjèèjì kalẹ̀. Ẹ̀yin méjì yẹn náà ní lénìí. Ìwọ̀nba tá a máa ṣe tèní nìyẹn. Ẹ lè má tíì rí nǹkan tí mo fi ránṣẹ́ sí yín lénìí o, ó lè tó ọ̀la. Ẹ má kánjú. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ẹ rí. So ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sórí WhatsApp number yẹn, ẹ send message sí mi wípé ẹ̀yin lẹ̀ ń jẹ́ báyìí báyìí. Orúkọ tẹ́ ẹ máa fi sórí account number yẹn kó bá orúkọ tí mo rí ń bí mu o, ẹ jọ̀ọ́. Torí tí ò bá bá mu, mo lè má send anything for now until tí n bá bá yín sọ̀rọ̀. Ẹ ṣé gan ni. Elédùmarè á dilé àti ọ̀nà yín mú. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, Elédùmarè ò ní paná ẹ̀. Ẹ ní tọrọ jẹ o. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Ẹ̀yin náà, Elédùmarè á ṣe yín ní ẹni tó ń bùyàn, tó ń fúnyàn. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Mo ṣì ń retí bàbá mi ìkejì yẹn kí wọ́n dá mi lóhùn. Bóyá ìyá mi dẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé alàgbà ni àbí ìyáàfin Táyé Ajíbádé? Torí orúkọ Táyé, àtọkùnrin àtobìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ kí n mọ̀. So ẹ jẹ́ kí n mọ̀ tó bá jẹ́ pé Nàìjíríà lẹ́yìn náà wà, then ẹ tẹ àtẹ̀ránṣẹ́ sí mi lórí WhatsApp number studio. Ok, bàbá mi Rasaq Bello, ẹ mọ nọ́mbà yẹn àbí ẹ mọ studio number? Ok, ẹ má worry, màá bá yín fi síbẹ̀, màá bá yín kọ síbẹ̀. Ẹ jẹ́ kí n sáré bá yín kọ ká tó wọnú ètò yìí, ká tó tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n bá yín fi studio number yẹn síbẹ̀ kẹ́ ẹ lè rí. Mo ń bọ̀ o. Ó dàbí pé ó wà níbì kan níbí báyìí, ẹ jẹ́ kí n wá jáde. Ok, máa kọ jáde fún yín nísìnyí, ẹ máa rí ní orí comment. Ah, Ìyáàfin Adéníkẹ́ Adédèjì, ẹ má bínú, a ti yanjú ti tòní, èèyàn méjì péré náà ni, mo dẹ̀ ti mú àwọn méjèèjì. Ṣé Alàgbà Táyé Ajíbádé àti Alàgbà Rasaq Bello ni, mo ti mú àwọn méjèèjì. Ṣùgbọ́n Alàgbà Táyé Ajíbádé, àwọn ò tíì dá mi lóhùn. Tó bá jẹ́ pé títí tá a fi parí ètò yìí wọn ò dá mi lóhùn, àhá, dẹ́ máa jẹ́ kẹ́ ẹ mọ̀, Ìyáàfin Adéníkẹ́ Adédèjì. Ẹ ṣé, Ìyáàfin Adéníkẹ́ Adédèjì, àlàáfíà ni mo wà, kòkòkò lára ọ̀tá le, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ kú ìfẹ́, Elédùmarè á fẹ́ràn ẹ̀yin náà, ẹ ṣé gan ni. Ẹ̀yin màámi, ẹ̀yin bàámi, ẹ má bínú o, mo fẹ́ sáré yanjú àwọn nǹkan kan kí n tó bẹ̀rẹ̀ ètò ni. Mò ń kí gbogbo wa bá a ṣe ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé, ẹ bá mi pín ètò yìí. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé, ẹ bá mi pín ètò yìí kó lè débi tó yẹ kó dé. Ẹ ṣeun gan ni. Now, gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, ok, mo fẹ́ fi nọ́mbà yẹn síbẹ̀ fún yín: 770-347-9863. Bẹ́ẹ̀ni. Ok, studio number yẹn nìyẹn, mo ti fi sí orí comment fún yín. Alàgbà Rasaq Bello, mo ti fi studio number yẹn síbẹ̀ fún yín. So ẹ send message sórí WhatsApp number yẹn, kẹ́ fi orúkọ yín yìí síbẹ̀, kẹ́ dẹ̀ fi account number síbẹ̀ àti phone number tó wà attach mọ́. Ok, ẹ jọ̀ọ́, Alàgbà Táyé Ajíbádé, mo nílò kẹ́ jẹ́ kí n mọ̀ ṣé àti Nàìjíríà lẹ ti ń wò wá. Tó bá jẹ́ àti Nàìjíríà lẹ ti ń wò wá, ẹ̀yin náà ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ fún Alàgbà Rasaq. Ẹ jọ̀ọ́, mo kí wa lẹ́ẹ̀kan sí, A káàbọ̀ sórí ètò. Mo kí yín o, bàbá mi Kẹ́hìndé Oseni Salman, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Ìyáàfin Elizabeth Adésànyà, màámi, ẹ pẹ́ fún wa, mo rí yín bẹ́ẹ̀ dúró re, ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Elédùmarè á dúró ti gbogbo yín, ilé àti ọ̀nà gbogbo yín ò ní dàrú láṣẹ Èdùmàrè. Ẹ ní kú ní rèwerèwe o, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Tẹ́ bá wo àkọlé mi, mo ní "Poor man dey suffer, monkey dey work, baboon dey chop." Dẹ́mi mọ̀ bóyá ẹ̀yin náà ti gbọ́ lónìí olónìí, lórílẹ̀‐èdè Nàìjíríà l'Àbújá, wọ́n ṣe ìbúra fún àwọn akẹ́kọ̀ọ́jáde lọ́ọ̀yà tuntun. Wọ́n láwọn tán ṣe exam yẹn, wọ́n lé ní 5,000, ṣùgbọ́n àwọn tán ṣe àṣeyege, wọ́n jẹ́ 4,412 new lawyers that were sworn in today. Ṣùgbọ́n ohun tó jẹ́ kó, nǹkan méjì ló jẹ́ kó capture interest mi. Àkọ́kọ́, nígbà tí mo kọ́kọ́ gbọ́ pé wọ́n ṣe swearing in lénìí fún 4,412 lawyers, àyà mi lọ gìrì. Mo ní, ṣé ní Nàìjíríà tí ebi ń pa gbogbo èèyàn, iṣẹ́ wo ni àwọn lọ́ọ̀yà wọ̀nwọ̀nyí, iṣẹ́ wo ni wọ́n fẹ́ ṣe? Ṣé wọ́n ń retí kí gbogbo aráàlú di ọ̀daràn ni tí àwọn èèyàn wọ̀nwọ̀nyí yóò máa ṣe agbẹjọ́rò fún, àbí kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo wá rántí ẹ̀sùn kan tí àwọn ará Gambia tó fi kàn wá bí ọdún mélòó sẹ́yìn, nígbà tí Yàyà Jammeh tó sì ń ṣe president wọn kó tó di pé wọ́n vote ẹ̀ out. Mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Tí n bá gbàgbé, ẹ rán mi létí, ẹ jọ̀ọ́. Èkejì tó capture interest mi then, tí mo fi wá focus, tí mo fi wo ọ̀rọ̀ yẹn, mo rí orúkọ ẹnìkan bẹ́ẹ̀, Ọ̀gbẹ́ni Rotimi Amaechi. Ẹgbẹ́ ẹni tí mo dárúkọ, Rotimi Amaechi, ẹ sì gbọ́ o, the same former minister for transportation láyé Buhari. Ẹ o, the same minister for transportation láyé Buhari, ẹni tí ó ti jẹ gómìnà rí ní Rivers State. Ẹni yẹn kan náà là ń sọ o, former Rivers State governor and former minister for. Oh, okay. Ah, ẹ ṣé màmí, ẹ ṣé gan ni, thank you so much. Ẹ má bínú, òun ló jẹ́ kí n máa béèrè. Mo rí i pé unisex lórí ẹni orúkọ yẹn. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ẹ ṣé gan ni, ẹ má bínú sí mi. So ìyáàfin Adéníkẹ́ Adédèjì, tẹ́ bá ń gbọ́ mi, nọ́mbà tí ẹ rí lójú ìran yín lẹ́ẹ̀kan, ẹ tẹ àtẹ̀ránṣẹ́ síbẹ̀ pẹ̀lú orúkọ yín àti account number yín. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, títí ọ̀la, ohun tí Elédùmarè bá ní pé tá a lè ṣe fúnra wa, á ṣe é. Ṣẹ gbọ́? Ẹ ṣé, ìyáàfin Táyé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ìyáàfin Táyé Ajíbádé, ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, the same minister for transportation, ẹni tóun náà tó bá wọn du ipò ààrẹ, ṣe rántí, tó lose ní primary, as at today is a new graduate and he has just become a lawyer. What is so special about Amaechi becoming a lawyer? You may ask. There's nothing special and there is nothing new. But I want to point something out to you. The crops of lawyers that are graduating in Nigeria. Tèmi àti yín tí a bá gbàgbé, lọ́dún tó kọjá kọ́ ni àbí bí ọdún 2 sẹ́yìn ni wọ́n ní àwọn ẹgbẹ́ agbẹjọ́rò, àwọn lọ́ọ̀yà Nàìjíríà, wọ́n ṣe conference kan.
Wọ́n ṣe àkójọ gbogbo wọn, wọ́n ṣe conference kan. Níbi conference yẹn, wọ́n wá pèsè àwọn nǹkan èlò tí wọ́n máa lò ńbẹ̀ bíi tablet, laptop, nǹkan nǹkan. Wọ́n kó wá síbẹ̀ lélẹ̀ tí wọ́n kó fún wọn fún ètò yẹn. Tẹ́ bá rántí, tẹ́ bá gbàgbé, tẹ́ bá sì gbàgbé, ẹ jẹ́ rán yín létí. Ẹni tó wá jẹ́ president wọn, ó wá bínú sọ̀rọ̀ sí wọn, ó fẹ̀sùn kan gbogbo wọn. Ó ló yà òun lẹ́nu pé láàárín àwọn tí àwọn pera àwọn ní agbẹjọ́rò, ìwà bí ìwà olè ṣẹlẹ̀, nítorí pé nínú hall bí tí wọ́n ti fẹ́ ṣe conference yẹn, gbogbo tablet tán kó síbẹ̀ àtàwọn laptop tán fẹ́ pín fún wọn pé kán fi ṣètò yẹn, wọ́n discover pé wọ́n jí gbogbo ẹ̀ kó. Kò sẹ́lòmíì tó wọ̀ bẹ́ẹ̀ o. They are supposed to be lawyers, and all those stuff went missing. Mo ṣètò ńgbà náà, mo ní ṣé irú àwọn lọ́ọ̀yà tí Nàìjíríà ń produce ní? Mo ní abájọ tí ìlú yẹn ṣe rí bó ṣe rí, abájọ tó fi jẹ́ pé kò sí ètò òfin. Wọ́n kàn fẹnu sọ pé òfin wà ní, wọ́n kàn kọ sórí ìwé ni pé òfin wà, ṣùgbọ́n àwọn òfin yẹn ò fẹsẹ̀ múlẹ̀. Mo ló jọ mí lójú gan níbi tí àwọn tí wọ́n pè ní agbẹjọ́rò tí wọ́n ti fẹ́ ṣe ìpàdé, ohun èlò tán kó wá tí wọ́n fẹ́ pín fún wọn, ó pòórá, ó dohun tí wọ́n ń wá kiri, tí ò dẹ̀ sẹ́lòmíì tó bá wọn wọbẹ̀. Wọ́n sọ pé àwọn ọmọ ìta ya wọbẹ̀, wọ́n jí kó o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tẹ́ bá lọ Google ẹ̀, ẹ máa rí, Google máa gbé jáde fún yín. This actually took place. Now, nígbà tí Yahya Jammeh tó jẹ́ president Gambia, àwọn ọmọ Gambia wọ́n ń fẹ̀sùn kan àwa Nàìjíríà, wọ́n láwa là ń ba Áfíríkà jẹ́. Wọ́n nítorí gbogbo ohun tí Yahya Jammeh ń ṣe fáwọn, gbogbo àṣemáṣe tán ń ṣe àti gbogbo àwọn tó bá Yahya Jammeh tán bá ṣiṣẹ́ bíi mínísítà tí wọ́n jí owó kó, wọ́n ní tófin ìlú àwọn bá ti mú wọn, tán bá ti gbé wọn lọ court, tán fẹ́ prosecute wọn, wọ́n láwọn ọmọ Nàìjíríà ní lọ́ọ̀yà tí wọ́n ń gbà, tí wọ́n wá ń bá wọn ṣẹjọ́, tí wọ́n ń bá wọn parọ́, tí wọ́n jẹ́ káwọn rí wọn mú. Ara ẹ̀sùn tí àwọn ọmọ Gambia tán fi kàn wá ń gbà yẹn nìyẹn. Wọ́n ní, "Why is it always Nigeria?" Wípé àwọn lọ́ọ̀yà wa láti Nàìjíríà ni àwọn olóṣèlú olè tó wà nílùú àwọn tí òfin àwọn mú, tí wọ́n fẹ́ kí wọ́n fi jófin. Wọ́n ní wọ́n ó gba lọ́ọ̀yà ọmọ Nàìjíríà, lọ́ọ̀yà ọmọ Nàìjíríà ní ó wàá gbà wọ́n lẹ̀, òun ló máa wá loopholes tán máa gbà yọ fún wọn. Ẹ ṣáà ti mọ bọ́n ṣe ń ṣe ń bí náà. Àwọn náà mọ bí wọ́n ṣe kọ́ ọ̀daràn pé wò ó, ṣáà lọ gbérin sọ́rùn, kó crutches kọ́ ọmọ fi rìn, sọ́pọ̀ lè dìde dúró, wọ́n má bàa gbé wọn lọ sẹ́wọ̀n. Sọ pé ó rẹ̀ ọ́, ọ fẹ́ lọ gbàtọ́jú lókè òkun. Nígbà tí wọ́n bá, ẹ ṣe màmí, nígbà tí wọ́n bá sọ gbogbo eléyìí tán, tán bá náà fẹ́ gbà yọ̀ǹda, the next thing tẹ́ máa rí, wọ́n á sá lọ sókè òkun, wọn ò ní padà wálé mọ́, wọ́n á pòórá, wọ́n ti disappear. Ṣebí ẹni tẹ́ bá rí lẹ́ẹ̀ bá ṣẹjọ́, àbí ẹni tẹ́ bá rí mọ́, kí lẹ fẹ́ ṣe? Arántí ti bọ̀dá wa kan náà lọ́jọ́ kìíní àná, ẹ bọ̀dá Dino Melaye. Arántí bọ̀dá wa kan náà lọ́jọ́ kìíní àná, bọ̀dá Dino Melaye. Nígbà tó ń gbé àwọn náà lọlé ẹjọ́, bọ̀dá wa dẹni tí wọ́n ń fò sórí igi, wọ́n di Spiderman, wọ́n di Superman, kò sí nǹkan tí wọ́n dà tán. Bọ̀dá wa di ẹni tó náà ń pariwo, "I can't breathe." Mo dẹ̀ rántí uncle wa náà, Uncle Fáyọ̀ṣe, olóyè MJ, ẹ ṣé gan ni tẹ́ ẹ rán mi létí. Mo rántí Uncle Fáyọ̀ṣe náà, àwọn náà pitú ọwọ́ tiwọn. Àtẹ̀tí wá kàn báyìí nílùú yìí, ó ti wá dójú ẹ̀. So nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ yẹn tó jẹ́ kó capture interest mi nìyẹn. Yes, I'm in pains. Ṣé ti rántí Uncle Fáyọ̀ṣe? "I'm in pains." The same Uncle Fáyọ̀ṣe sọ pé nothing can happen, mímí kan ò lè mímí, I am Peter the Rock. But ìgbà tó yá, wọ́n ní nígbà tọ́rọ̀ dọ̀rọ̀ kóòtù, wọ́n ní "I'm in pains." Wọ́n de bandage mọ́rùn, wọ́n fi gbé ọwọ́ wọn kọ́ níjọ́ kìíní àná. Mo rántí dáadáa.
Now, ẹ jẹ́ kí n fi fọ́nrán kan wò hàn wá kí gbogbo wa ká jọ wò ó, torí a fẹ́ ṣe àpẹẹrẹ irú èèyàn tí Rotimi Amaechi tó jẹ́. Bákan náà, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ máa rò ó kalẹ̀. Ṣé kìí ṣe pé Rotimi Amaechi ó ń múra kalẹ̀ pé bóyá ọjọ́ kan òun náà di Attorney General of the Federation ní Nàìjíríà? Ṣé kìí ṣe bẹ́ẹ̀? Because ṣé wọn pé lọ́dọ̀ àwọn èèyàn wọ̀nyí, kò sí nǹkan tí ò possible. Wọ́n lè sọ ọ̀sán dòru, wọ́n lè sọ òru, wọ́n lè sọ di àárọ̀. Òòrùn lè mú níta báyìí kí wọ́n sọ ọ́ dòjò mọ́ wa lọ́wọ́. Kò sóhun tí wọ́n lè ṣe, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi fọ́nrán kan sí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńgbà tí Rotimi Amaechi tó sì jẹ́ gómìnà Rivers State. Àṣírí ọ̀rọ̀ yẹn ò tú until ìgbà tó kúrò lórí àlééfà tán. Ẹ jẹ́ á ránra wa létí.
Rivers State Governor Nyesom Wike has said his administration, through intelligence, discovered one of the state-owned Legacy 600 aircraft that was allegedly flown to and abandoned in Germany since 2012 by the Governor Chibuike Amaechi-led administration. The governor said it was unconscionable for the immediate past administration to secretly take a state-owned asset to Germany and abandon it there without any documentation. Governor Wike, who led a delegation of Rivers leaders to General Atomics Aerotech in Munich, Germany, where the aircraft had been abandoned for 10 years, said efforts to repair and retrieve the aircraft had cost the state government over 3 million euros.
When we came into office in 2015, we never had an idea that our plane was in your facility. It was a matter of asking questions before we got the information that Legacy 600 belonging to our state is the RUAG before the General Atomics now. So we try to make contact with you, and which you obliged. So we want to sincerely thank you for not hiding anything for us, because it is the property of the state government. This plane was bought in 2003, I guess, if I'm not wrong, 2003, by the government of Sir Dr. Peter Odili. And by 2007, he had handed over to the next government, which was my predecessor, now Minister of Transportation, Rotimi Amaechi. While he was in office, by 2012, this plane was brought here. Reasons we do not know was that there was no documentation to show as we were coming into government in 2015. You can imagine the plane was there in 2012. Then I came in 2015, 3 years. So the issue is, why was there no documentation to let the government coming in to do that look? We have this facility and we sent it to RUAG before for inspection. Again, I do know from experience that inspection of such facility does not take more than 6 months, right? So if it was brought in 2012, expectantly at least by early 2013, the plane ought to have come back for use.
Yeah. So, good.
Speaking during a meeting with the General Manager, Business Development, General Atomic Aerotech, Marcus Froshe, Governor Wike explained that Dr. Peter Odili's administration purchased the Legacy 600 jet in Germany. He expressed delight that Governor Wike took the initiative to repair and return the aircraft to Nigeria for use by the state government. According to him, his company will be done with general maintenance work and deliver the aircraft to the state government by March.
Chance to see your aircraft, of course, so this is the reason for your meeting. And we are really grateful that we have the solution now to move forward with the project together with you, together with your government, after the aircraft was sitting now on ground since 2012. And now you can see the aircraft, it looks already really beautiful, and we are on the final track or on the final way to have the aircraft then airborne again and ready for operation, for further operation.
Mo fẹ́ jẹ́ kí gbogbo wa pay attention o. Ẹ wo irú aircraft that went missing for 10 years. Ọdún 10, ọdún 10 gbáko
So can we go inside?
Yes.
Ẹ wo size ẹ̀, ẹ wo bó ṣe rí.
Okay. This is what it is.
So it's a new carpet, it's a new leather on the seats.
Okay.
It's refurbished.
Okay.
All the golden parts have been renewed, so they were.
Close the can. Can chicken.
Wow.
Oh yeah.
Wow.
Yes.
I can stand in the galley, that's no problem. All the leather you see.
This is bigger.
Yeah, no, this is legacy now. My pass now.
All the wood from the top, from the whole cabin. Checked that they work.
Okay, the mechanic.
Yeah, so that you can, you know. 13, it must be 13, because you have eight seats.
Tí wọ́n name.
And then you have, you can
Somebody can manage.
No.
Yes.
Nígbà táwa
You cannot use it during takeoff and landing.
Luggage area.
Where is it? Which that you might want to bring. Yes, that's a closet basically.
Ẹni tí wọ́n lọ bá lọ tó padà ń bá sọ̀rọ̀, wọ́n sọ láwọn change leather. Wọ́n láwọn change leather, àwọn dẹ̀ fi new carpet sínú ẹ̀, which I can tell you and I promise you that might even be a lie, because probably after it was discovered pé plane yẹn wà ńbẹ̀, tí governor yẹn ti decide wípé òun máa gba plane yẹn tán ti ń fa wàhálà yẹn, olè tó lọ jí gbé pamọ́ síbẹ̀ for that many years, tó mọ reason tó ń ṣe gbé pamọ́ síbẹ̀, ó lè ti sọ fún wọn pé ẹ sọ pé wọ́n gbé wá fún repairs ni, ẹ charge wọn lówó. Now they paid another €3 million. Ohun tí ẹ gbọ́ tán dọ́ra kà pé wọ́n tún ṣe yẹn, they paid another €3 million for that. €3 million ni wọ́n fi ṣe repair carpet àti àwọn leather seat tí ẹ gbọ́ tí òyìnbó yẹn ń sọ. Now, ẹ wo ìgbà tí ọlọ́gbẹ́ni wèrè Eric Price àbí kí nìyẹn lòun jẹ́ tó máa sọ̀rọ̀, ó ní aláwọ̀ dúdú ò lè rule ara wọn dáadáa, olè ni wọ́n, wọ́n máa jí owó kó, wọ́n á lọ ṣe shopping ní Paris, wọ́n á máa fìyà jẹ àwọn èèyàn wọn. Ẹ jẹ́ ká gbé fìlà amúnisìn wa, ẹ jẹ́ ká gbé wọ̀ padà, ká múbọn àtọ̀pá wa, ká padà lọ kó wọn lẹ́rú, ká lè kọ́ wọn bọ́n ṣe ń ṣèjọba. Ẹ jọ̀ọ́, ìlú wo ni wọ́n gbé plane yìí sá pamọ́ sí? Germany. Táwọn náà bá máa sọ, kí ni wọ́n ń pera wọn? Aláwọ̀ funfun. Ṣé èèyàn kankan lè gbé plane any state àbí anybody ní Germany kó wá gbé sí Nàìjíríà, kí Germany má wá plane yẹn kàn láàrin èyí ẹ̀?
Ṣé èèyàn kankan lè ṣe bẹ́ẹ̀? No. But àwọn lè gba ẹrù ẹlẹ́rù sọ́dọ̀ kí wọ́n dákẹ́, kán pẹnu mọ́, kán má sọ̀rọ̀. And they are the same people that will be pointing accusing finger pé aláwọ̀ dúdú ò lè dájọba ṣe, ìyà ń jẹ àwọn èèyàn aláwọ̀ dúdú. Irú ẹni náà sì táyè bá gbà á, á ní àwọn ń jí owó wọn kó ara owó tán jí kó yẹn. That's another €3 million tí mo mọ̀ pé wọ́n tún san lọ sápò tiẹ̀, which probably was not even necessary, because definitely wọ́n fẹ́ jí plane yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹni tó lọ gbé plane yẹn síbẹ̀ tí ò gbé padà wálé, tẹ bá listen sí nǹkan tí Wike sọ, ó ní there was no record, they didn't know where that plane was until somebody told them pé wọ́n rí plane yẹn ní Germany, kó tó di pé wọ́n wá trace ẹ̀ lọ́bẹ̀, tí wọ́n wá lọ gba plane yẹn, tí wọ́n wá gbé wálé. Under whose watch did this plane go missing? Under Rotimi Amaechi. Under Rotimi Amaechi's watch, that plane went missing. Irú èèyàn tí Rotimi Amaechi tó jẹ́ nìyẹn. During the Buhari regime, ẹ mọ gbogbo àṣemáṣe tí Rotimi Amaechi tó ṣe. Rail line tẹ́ ẹ gbọ́ tí wọ́n ń pariwo pé wọ́n ń construct láti Niger, wípé wọ́n fẹ́ construct ẹ̀, wọ́n fẹ́ ṣe all the way lọ sí wá sí port ní Lagos, tí wọ́n ní wọ́n ti parí gbogbo ètò, tí wọ́n ní kódà, tẹ́ bá rántí interview tí Rotimi Amaechi tó ṣe ń gbà yẹn, he claim wípé àwọn tiẹ̀ tún ní láti lọ bẹ Niger Republic ní pé kán jẹ́ káwọn ṣe rail line yẹn. Owó Niger Republic kan náà fi ṣe o, owó wa ni wọ́n fi ṣe o. But he said they had to beg the Niger Republic government to allow them to do it, and they agreed and accepted pé gbogbo àwọn law enforcement officer tó máa máa ṣiṣẹ́, tó máa máa inspect train yẹn, they will all reside there in Niger Republic. Àti Niger Republic tí train yẹn bá ti load ẹrù tán ló fẹ́ máa máa load ni wọ́n á ti check ẹ̀ ń bẹ̀. So all the way to Lagos, nobody will stop it on the way títí tó máa fi dé Lagos lọ síbi tó ń lọ, tá lọ já nǹkan tán ló fẹ́ lọ já. Apariwo ńgbà yẹn pé, "Who does that?" Ọ̀rọ̀ àpọ̀dà, ọ̀rọ̀ tí ò mọ́pọlọ dání ni. Ẹ tí máa gbé train láti Niger Republic kọjá lórí ilẹ̀ wa pé anybody ò lè dá dúró, Èkó ló ń lọ. Àwọn wèrè apààyàn ẹ, àwọn kanranjágbọ́n, wọ́n ń jáde nugbó, wọ́n ń jíyàn gbé, wọ́n ń fipá báwọn èèyàn sùn, wọ́n ń ṣe nǹkan tó ń ṣe. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá sọ pé train kan máa wá láti ìlú wọn lọ́hùn, yóò máa wá wá sí Èkó tààrà, anybody ò dẹ̀ ní máa dá dúró lọ́nà láti máa check ẹ̀. Afariwo tá ń gbà yẹn pé ó wà suspicious, pé ṣé kìí ṣe pé gbogbo ariwo tá à ń pa pé wọ́n ti yí ilẹ̀ Yorùbá ká, pé wọ́n kúkú fẹ́ parí iṣẹ́ by bringing these people in the train and then dropping them along the line, since wọ́n ti ní anybody ò ní máa check the train yẹn, ó kàn máa gbéra ní Niger, á lọ máa stop ní port l'Ékòó. So wọ́n á ní wọ́n ti check ẹ̀ láti Niger níbi tó ti kúrò, ó tún dìgbà tó bá dé port l'Ékòó, of which the port níbi tí wọ́n ló ń lọ l'Ékòó, àwọn náà ni wọ́n máa ṣètò àwọn tó máa wà ńbẹ̀. And nobody, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kì í ṣèmi ni mò ń make it up o. Ìgbà tán interview Rotimi Amaechi, nǹkan tó sọ nìyẹn. I will look for that video and I bring it so that you can listen to him. Irú èèyàn tí Rotimi Amaechi tó jẹ́ nìyẹn. Nígbà yẹn, a question reason tí Buhari ṣe mú lọ sílùú ẹ̀ ní Daura, tí wọ́n fi fi jẹ oyè ní Daura, pé iṣẹ́ kí ló ṣe fún wọn, oore kí ní ìpá ẹ̀ ṣe fún ẹpọ̀n àwọn Fúlàní tí wọ́n fi mú ọmọ àlè yẹn, tí wọ́n mú lọ sí Daura, tí wọ́n ń turban ẹ̀ tán fún lóyè tán láwọn fún lóyè, wípé everything tó ń ṣe ó wà suspicious. Number one, the guy is a thief, ó lè ní. I can bet you ó jí plane yìí gbé pamọ́ ni. Tí wọ́n bá rántí mọ́, kán lọ wá plane yẹn kàn, ó máa sọ di tiẹ̀ ni, ó dẹ̀ máa sọ di carrier tó máa máa fi ṣe business, tó máa máa fetch owó wọlé fún. This is what most of them are doing. This is what all of them do. They will use the state's money, the money meant for the people. They will use it to buy something and then they will divert it to their own personal use. At the end of the day, they will make it theirs. Wọ́n máa kọ́lé, wọ́n á nílé ìjọba ni. When they are leaving office, they will allocate it to themselves. When the next thief comes in, let him go and build another one. Tó náà bá tún lọ, kó náà tún allocate ẹ̀ fúnra ẹ̀. Tẹ́lómìnà bá dé, ẹ jọ̀ọ́, ìjọ́ wo ni àkójọ tó wá fẹ́ wà? Ọjọ́ wo wá ló tún fẹ́ kan the poor masses? Ìjọ́ wo ló tún fẹ́ kan aráàlú? Ìjọ́ wo láràlú tó fẹ́ gbádùn ìjọba pé á ohun tó ń wọlé fún wa látọ̀dọ̀ ìjọba lélẹ̀? Ìjọ́ wo ló fẹ́ ṣẹlẹ̀? Kò ní lè ṣẹlẹ̀ láéláé, nítorí pé àwọn tó wà ń di pé ká ṣètò pé ká pín kó kárí kó lè kárí, ká ṣètò pé òkè àwọn ọmọ mẹ̀kúnnù ní ẹ̀tọ́ sí ilé ẹ̀kọ́, ká ṣètò wípé kò yẹ kó sí ẹni tí ó máa sun etí títì, ó yẹ kíjọba lè ṣètò ilé alábọ́dé ẹ́ tí wọ́n lè máa ní òkè ẹ máa gbé bẹ̀, bó ṣe yàrá méjì náà ni ẹ máa gbé bẹ̀, ìjọba ṣe léè fún yín. Bó tiẹ̀ ṣe pé wọ́n nìkan máa mówó wá, ṣùgbọ́n tówó yẹn tí ò ní gun wọ́n lápá. When all these things are available, àwọn tí wọ́n ń kọ́lé ń gbòòrò gan tán fi lé rent tán gbowó lélé, nígbà tí wọ́n bá réèyàn tó máa gbà á, tíjọba ti ń ṣe part titi wọn, ṣé wọn pé tí ò lówó tó dẹ̀ mọ̀ pé ìjọba ti ṣètò alábọ́dé, it might not be to your taste, it might not be what you really want, ṣé mọ̀ pé ó máa lọ gbà á pé jẹ́ kí n lọ máa struggle láti bẹ̀, kí n fara mọ́ ìgbà tí ọwọ́ mi bá jí sówó, tí n bá lè afford nǹkan tí mo fẹ́ gangan, màá lọ gba nǹkan tí mo fẹ́ gangan. Ṣé ohun tí mò ń sọ yé wa? Ṣùgbọ́n gbà tó jẹ́ pé ìjọba gan ò tiẹ̀ fẹ́ kàn fẹ́ ṣe kankan tẹ́lẹ̀, kàkà kán ṣe nǹkan, owó tó yẹ kán fi ṣe nǹkan, àwọn máa kó wọn kó sápò. Ohun tó jẹ́ ti gbogbo aráàlú, ẹ wo dídí ní Nàìjíríà bí wọ́n ṣe ń sọ yẹn, látìgbà tí Ọbásanjọ́ ti privatize everything, tí wọ́n ti ta Nigeria Airways, tán ti ta gbogbo àwọn plane yẹn, Nàìjíríà ò dá ní airways, àdá ní air carrier, right? Ẹ wo nǹkan tán ṣe ní towards the time tí Buhari fẹ́ máa lọ, wọ́n láwọn ti ṣe another air carrier fún Nàìjíríà. Ẹ mọ̀ pé àwọn wèrè yẹn, wọ́n lọ rent plane oní plane nílùú onílùú, wọ́n wá kún lọ́dà, wọ́n kọ Nigeria Airways sí. Ṣé ẹ tún mọ iye òbítíbitì owó tó bá yẹn lọ pẹ̀lú irọ́ tí wọ́n pa? Ṣé mọ̀ pé wọ́n pariwo ọ̀rọ̀ yẹn lórí news dònídọ̀la? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò yọrí síbì kankan? This same Amaechi náà ni o. Ọ̀rọ̀ bíi plane ká fi parọ́, ọ̀rọ̀ bíi ká fi plane parọ́, ká fi kówó jẹ. Although he was not the one involved directly, but òun sì ní minister for transportation gbà yẹn. Then mi mọ kí lorúkọ èyí tó jẹ́ ti aviation gbà yẹn, tí wọ́n ní Nàìjíríà ti ní air carrier, pé kán wo prototype, kán wo sample, just for us to find out later pé the plane never belonged to Nigeria. They went to rent it from a country and then they painted it and they claim it belongs to Nigeria, kó tó di pé àṣírí padà tú pé ohun tán ṣe nìyẹn. And then we found out pé owó tí wọ́n fi play tán fi lọ kun plane, tán fi lọ gbé trademark sí lára pé Nigeria Airways, ó ju owó tán máa fi ra plane yẹn lọ. Who does that? How does that make sense? Now, Rotimi Amaechi yẹn náà ń sọ fẹ́mi àti yín lénìí pé Rotimi Amaechi ti graduate lénìí, wọ́n dẹ̀ ti ṣe call to bar fún. He is now a qualified lawyer. Ẹ jẹ́ kémi àti yín wá bira wa pé irú lọ́ọ̀yà wo ni Rotimi Amaechi máa jẹ́, kẹ́ fi lè mọ̀ pé ó mọ ohun tó ń ṣe, kọ́rọ̀ yẹn lè yé yín dáadáa. Ẹ jẹ́ n play fídíò ẹ̀ kẹ́ gbọ́ ohun tó sọ jáde lẹ́nu.
A lot of people rely so much. I relied so much on my lawyer when I was a speaker, when I was a governor, when I was a minister. Now I know what the law says, so I can take a decision without having to wait for my lawyer to come back to advise me. So it will quicken the process of decision making for those who are in public office.
Ṣé ti gbọ́? Ẹ jẹ́ n tún play.
Can be in Public office without the knowledge of the law. A lot of people rely so much. I relied so much on my lawyer when I was a speaker, when I was a governor, when I was a minister. Now I know what the law says, so I can take a decision without having to wait for my lawyer to come back to advise me. So it will quicken the process of decision making for those who are in public office.
Okay. For those of us that may not really understand what he's saying, èmi á help ẹ̀ láti sọ ohun tó ń sọ fún yín. So he's now telling us pé this will help him to be a better criminal. Yes, by knowing the law, then he will be able to exploit all the loopholes within the law. This will help him to be a better criminal. This will enable him to steal more and to do it better and to perfect it because he now knows, he said he now knows what the law says. Instead of him waiting for his lawyer, he will know what to say or what to do at any point in time. Which means once he gets himself back into government, he believes he will not have any problem because now he's a better thief. He knows what the law says. He's going to find the loopholes and he's going to exploit those loopholes to the best of his knowledge. Ṣe rí i pé ó ṣe calculation ẹ̀ pé kò dẹ̀ sápamọ́ sọ, ó sọ jáde point blank. Now, ẹ wòye nọ́mbà àwọn èèyàn tí wọ́n ní wọ́n graduate from law school, just like what we've been saying too about pé look all around that country called Nigeria. Where are the factories? Where is the job for everybody graduating from college? None. Zero. Zip. The only thing you see, you will see churches and mosques. As many churches and mosques as we have, as much poverty as we have in the land. And then you will find out where it then it makes it so easy for people not even to think about any kind of work because the jobs are not there. Most of them believe they already have an excuse. Mo ti ní excuse. Nígbà tí ò síṣẹ́, iṣẹ́ wo mo fẹ́ máa wá kiri? Àwọn tó kọ́ṣẹ́ ọwọ́, ah, nígbà tí ò síná, iṣẹ́ welder mo kọ́. So iná wo ni mo fẹ́ fi weld nǹkan? Right? Òun la ṣe ń pariwo pé gbogbo ẹ̀ wọnú ara wọn ni, ọwọ́ wẹwọ́, wọ́n mọ ohun tó ń ṣe. Awo ló ń gbáwo nígbọ̀wọ́ náà fi ń ṣe fúnra wọn. That is why your pastor and your imam will not say anything to the government that they are not helping your situation. Because they are greasing their own palms. They are relaxing all the laws. Gbogbo òfin tó yẹ kó mú ok, onípásítọ̀ ni oní chọ́ọ̀chì. Àwọn òfin yẹn, àwọn òfin kan wà tó yẹ kó máa de angle yẹn. Ẹ oní ẹ àfáà ní àbí ìmáàmù ní ẹ oní mọ́sálásí, ó láwọn òfin tó yẹ kó máa de àwọn nǹkan kan. But nítorí pé they work hand in hand, wọ́n máa relax everything fún wọn pé we are not going to look your way. Ẹ máa ṣe ohun tó wù yín. Ṣùgbọ́n ẹ má fẹnu bàjọba wa jẹ́. That is why you will see a lot of them, they will not speak truth to the government. They will keep quiet. Irú Rotimi Amaechi nísìn, ẹni tó gbé plane tẹ́ ń wò yẹn, bó ṣe kéré yẹn, tí wọ́n bá gbé kalẹ̀ wípé kó máa kérò lọ, kó máa kérò bọ̀, ó níye tó máa máa pa wọlé lọ́sẹ̀, right? Owó tó wá ń pa wọlé yẹn, kán wá máa fi sínú àpò àsùnwọ̀n state yẹn, kán wá sọ pé wọ́n kàn fẹ́ máa fi tọ́jú mẹ̀kúnnù lásán. Àwọn mẹ̀kúnnù tó wà ní state yẹn, wọ́n máa máa kan sáárá síjọba, wọ́n máa feel the impact government. Ṣé mo parọ́? Now calculate whatever money that plane will make every week. Now times it by one year. I mean, times it by 10 years. That plane was sitting down somewhere, wasting away. Right?
That plane was sitting somewhere for 10 years, wasting away, doing nothing, because somebody kept it there so that they can forget it. And then he can go back and claim it and put it to use for himself. Probably bóyá gbà tó wà ń bẹ̀ gan-an, bóyá wọ́n ń fly ẹ̀ tó ń gbé lọ other country, tó ti fi ń ṣe business, tó ti fi ń pawó, tówó yẹn ń lọ sápò òun. Nobody knows. We don't know. This is the man that just became a law graduate today. Few years back, the Gambians, they were complaining bitterly wípé gbogbo wàhálà tó wà ń lo àwọn, bí lo àwọn ṣe rí, gbogbo atótónu táwọn ń sọ, gbogbo báwọn ṣe ní àwọn èèyàn tó ń bá Jammeh ń ṣiṣẹ́ ṣiṣẹ́ àti Jammeh fúnra ẹ̀ pé wọ́n ń jí owó àwọn kó, pé táwọn bá ti mú wọn, táṣìírí bá ti tú, tán bá ti gbé wọn lọ sí court, àwọn lọ́ọ̀yà Nàìjíríà náà máa gbà. Lọ́ọ̀yà Nàìjíríà ló máa wá tó máa wá bá wọn rojọ́ ní court. Lọ́ọ̀yà Nàìjíríà ló máa kọ́ wọn ní gbogbo trick, ọgbọ́n olè, ọgbọ́n ẹ̀wẹ́ tán máa fi bọ́yọ. Why is it pé wọ́n tiẹ̀ mọ àwa fún pé ah, àwọn Nàìjíríà ló ṣe nǹkan dáadáa báyìí? Why is it always táwọn other countries bá máa complain, wọ́n á ní àwa la wá ṣe gbá, àwa la wá ṣàwo, àwa la wá ṣe kòkò bàbá sásùn, àwa la jẹ́ káwọn rí solution sí problem àwọn? Why is it always that? Ó làwọn bàbá mi àtàwọn màmá mi kan náà ti ń kọ síbi pé ibi tó ní kálukú wọn ń gbé, pé the same thing ni àwọn èèyàn ń sọ. You see, even as at today, níbi iṣẹ́ mi, níbi tó worst today, another ọmọ Yorùbá tá a jọ ń ṣiṣẹ́, ọ̀rọ̀ kọ̀rọ̀ lénìí, ó wá ń sọ nǹkan tó ṣẹlẹ̀ ní last Sunday. Ó lóun kúrò ní church, òun wá lọ sí AutoZone, òun lọ ra oil, òun fẹ́ rọ́ sínú mọ́tò òun torí pé òun change oil òun, òun ló ṣe é fúnra ẹ̀. Most of us, èmi tí mo jókòó yìí náà, mo máa èmi mò ń change oil mọ́tò mi fúnra mi because I know how to do it, so I don't need to take it to anybody to do it for me, kán máa wá charge mi lówó nígbà tí mo lè ṣe é. Although mi ò kọ́ṣẹ́ mechanic, but I know how to do it. I learnt it. Ara nǹkan tí lóyìnbó ń kọ́yàn nìyẹn, how to be self-reliant. Or if you want to be wasting your money, yeah, take it to the shop. And guess what? Just a little tip. Kí ló mẹ́mi tí mo fi learn ẹ̀, tí mo fi ń ṣe é fún mi fúnra mi? Most of nǹkan tó bá bàjẹ́ lára mọ́tò mi, èmi fúnra mi ni mò ń repair ẹ̀ now. Kí ló mú mi tí mo fi learn ẹ̀ tí mo fi ń ṣe é? Mo lọ ra táyà tuntun, mo ní kí wọ́n bá mi change táyà lẹ́sẹ̀ mọ́tò. Wọ́n kó táyà tuntun mẹ́rin sí ẹsẹ̀ mọ́tò fún mi ní ṣọ́ọ̀pù ni o. Mo sanwó ńláńlá, ṣọ́ọ̀pù òyìnbó, òyìnbó ló ṣe. Mo sanwó àìmọye owó iyebíye. I drove that vehicle off, I drove it home. A ní àlejò láti Nàìjíríà, àwọn yẹn wá dé bá wa lálejò. Ìyàwó ẹni yẹn lóyún, ó fẹ́ bímọ. Àwa gbé mọ́tò yẹn fún pé kó máa gbé lọ, kó máa gbé bọ̀, since tó lè drive. Orí ló kó mi yọ. Àṣé táyà tí wọ́n kó sẹ́sẹ̀ mọ́tò, wọ́n de lug nut, lug nut tó máa fi ń mú táyà yẹn, wọ́n dé pa. Táyà méjì tó wà níwájú, wọ́n de lug nut tó wà ńbẹ̀ pa. Ẹni tá a dẹ̀ ń sọ yìí tí ó ń wa mọ́tò yìí, á ó ń sáré, Ọlọ́run gan mọ̀ pé ó ń sáré. Òun tún wá ní kò fura, kò mọ̀ pé anything wrong. Mo kàn wá nílé ní weekend kan ni, mo kàn ní kí n sáré gbé mọ́tò yẹn jáde, kí n lọ sí store. Mi ò sáré. Bí mo ṣe ń wa mọ́tò yẹn, I knew pé something was not right. Ọwọ́ mọ́tò yẹn ń gbọ̀n. So I'm like, "No, no, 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 kò yẹ kọ́wọ́ mọ́tò yẹn máa gbọ̀n báyìí. Even kó má jẹ́ táyà tuntun mẹ́rin ló wà lẹ́sẹ̀, kò yẹ kó máa gbọ̀n." Ìyẹn ló mú mi, nígbà tí mo rìn díẹ̀, mo turn padà, mo padà sílé, mo wá park mọ́tò yẹn. Mo wá lọ ń wo àwọn ẹsẹ̀ mọ́tò yẹn, mò ń yí táyà. Ibi tí mo ti ń yí ni mo ti rí tí lug nut ń mì. Ó kàn kú kí lug nut yẹn kí wọ́n yọ kán fò dànù, kí táyà yọ kúrò lẹ́sẹ̀ mọ́tò ni. Ni mo sáré lọ mú wrench tí wọ́n fi ń de wheel, wheel spanner, ni mo sáré de gbogbo ẹ̀. Mo wá padà lọ ibi tí wọ́n ti ṣe mọ́tò yẹn, mo lọ kín fún wọn.
But ẹ ti mọ̀ wá wọn. Wọn ò fẹ́ gbà pé àtọ̀dọ̀ àwọn làṣìṣe ti wá, torí wọ́n fi pé bóyá mo fẹ́ sue àwọn ni. They refuse to accept the fact pé àwọn làwọn ò de wheel yẹn dáadáa. Ìjọ yẹn ni mo decide pé, okay, why do I have to bring it to you when I can do it myself? Mo sanwó iyebíye, ẹ tún gbé fẹ́ fẹ̀mí mi sínú ewu. Ara nǹkan tí àwọn ìlú òkè òkun tó máa ń kọ́yàn nìyẹn. Kì í ṣe pé ìwà ahun, kì í dẹ̀ ṣe pé ìwà pé èèyàn ò fẹ́ náwó. Àwa náà ti láwọn uncle rí tó jẹ́ pé gbà yẹn tán bá ti lóyìnbó dé sílé, tán bá ní ó yá, ẹ jẹ́ á gbé mọ́tò yìí lọ sọ́dọ̀ mechanic, tá bá tẹ̀lé wọn, tán bá débẹ̀ tí wọ́n ń ranjú sí, tí wọ́n sọ pé báyìí ni wàá ṣe ṣe, "Ah, I can do it myself, okay, jẹ́ n wá ṣe fúnra mi." A máa wò wọ́n bíi pé wọ́n ń ṣahun. It is now I understand. Ìsìn ni mo understand pé okay, pé brain tiwọn ó ti yàtọ̀ sí titiwa because of the exposure, because nǹkan tí mechanic ń ṣe tó jọ́ lójú yẹn, tó rò pé wọn ò mọ̀ yẹn, gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n mọ̀ jù lọ. That is why they are always acting like that. Wọ́n ti mọ̀ ju mechanic gan tó kọ́ṣẹ́ yẹn lọ, because ibi tí wọ́n ti ń bọ̀ kò sáàyè ọ̀lẹ. Wọ́n wá ti mọ kinní yẹn, wọ́n ti mọ bọ́n ṣe ń ṣe. Then ó ti mọ́ wọn lára pé wọn kì í allow èèyàn kó ṣe nǹkan fún wọn. You notice here in America, kò sí anybody tó ń wá driver kiri pé kí driver wa máa gbé òun káàkiri. Ẹ òun fẹ́ gba driver, òun fẹ́ máa sanwó fún driver. Torí kíni? When you can drive yourself, when you can drive yourself to and fro, why do you need a driver? Ọ̀gá kíni? Ta ló ń wú ẹ̀? Ta ló fẹ́ mọ̀ ẹ́ lọ́gàá? Ta ló fẹ́ mọ̀ ẹ́ lọ́gàá? Nobody cares about all those things. It is only in Africa, only in Africa, only in Africa, only in Africa will you see somebody, wọ́n máa fún ní official car pé kó máa fi ṣiṣẹ́. It is okay, wọ́n lè allow ẹ̀ kó máa gbé lọlé, but you will see them, wọ́n máa máa lọ tú part, wọ́n máa máa lọ tú nǹkan lára mọ́tò yẹn. Wọ́n máa ní mọ́tò yẹn ti bàjẹ́ so that they can get another one. Ọ̀kan lọ gbé pamọ́ síbì kankan ló lè ti gbé kán máa tú part ẹ̀ tà. Kí ló dé tírú yẹn ò máa ṣẹlẹ̀ láwọn òkè òkun tá à ń gbé yìí? Because they have things in place. Wọ́n ti ní àwọn nǹkan kan tó ti wà in place tó ti deter ẹ from doing such. Number one, o ò lè rí ṣe because àwọn tracking device oríṣiríṣi ló wà tó máa fi mọ nǹkan tó ṣẹlẹ̀. Number two, once they are giving it to you, they are telling you pé you are responsible for it. Ọ̀dọ̀ àwọn náà máa máa tọ́jú ẹ̀, náà máa máa túnṣe, náà máa máa maintain ẹ̀. Ibi tó máa máa ti lọ fepo sí, wọ́n máa fún ẹ ní àwọn nǹkan tó máa lò tó máa fi fepo sí. O ò lè débẹ̀ kó jí epo láéláé. Yàtọ̀ sí pé wọ́n fi kámẹ́rà síbẹ̀, bí ò bá sí kámẹ́rà ńbẹ̀ gan, bó bá jí epo, wọ́n máa mọ̀. Because every time you get there, kíní yẹn máa bi ẹ́ pé kí ni mileage tó wà lórí mọ́tò ẹ̀, and you have to put it in kó tó lè repo. Tó o bá fi sí, machine yẹn máa ṣe calculation fúnra ẹ̀ pé the last time tó o wá ra epo, tó ra full tank, ó sọ pé iye máìlì báyìí ni mọ́tò yìí wà. Today o dé, ó sọ pé iye máìlì báyìí ló wà. Epo tó o gbé lọ kúrò ń bì báyìí, ó yẹ kó lè rin iye máìlì báyìí pé ok, bóyá epo ẹ wà ní half tank, ó wá fẹ́ top ẹ̀ off, ó máa jẹ́ kó o ra epo. Ṣùgbọ́n by the time tó bá ra epo tán, tí machine yẹn bá ṣe calculation pé no, ó yẹ kó o ní half tank nígbà tó débí based on the information tó filẹ̀ tẹ́lẹ̀ àti nǹkan tó filẹ̀ lénìí, ṣùgbọ́n ó notice pé instead kó o ra half tank kún half tank tó wà, kó di full tank, kó máa lọ, pé full tank ló tún rọ. Honestly speaking, mo bẹ bẹ́ẹ̀ tẹ̀, ó máa send information sí office wípé something is not right. Ìyẹn ló máa prompt àwọn tó máa audit ẹ̀, wọ́n máa lọ wò ó, wọ́n á pè ẹ́ sí ọ́fíìsì, wọ́n á bi ẹ́ pé báwo ló ṣe jẹ́, wàá ṣàlàyé ibi tépo wọlẹ̀ sí. Even kó jẹ́ epo 2 litres, they don't care. Wàá explain ibi tó wọlẹ̀ sí. Wọ́n lè gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ torí ẹ̀. It don't matter bóyá wọ́n lọ̀gá pátápátá ń bẹ̀, wọ́n lè gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí ẹ̀. It's as simple as that. Gbogbo nǹkan làwa máa ń sọ di rocket science.
Báwo dẹ̀ ni gbogbo irú nǹkan báyìí ṣe ń ṣẹlẹ̀ nígbà tá a bá ti láwọn lọ́ọ̀yà olè bíi ti Amaechi? Ẹ́ lọ́ọ̀yà olè náà, ara wọn náà ló máa di adájọ́ olè o, tó máa máa ṣẹjọ́. That is why it was so difficult nígbà tí àwọn kan tí wọ́n jí Ta lọ́lọ́run gbé, tí wọ́n jí gbé lọ ìlú mi, tá a dẹ̀ ń sọ fún wọn pé irọ́ ni gbogbo kinní, kò sófin tó ní ẹ lè ṣe nǹkan tẹ́ ẹ ṣe yìí. Kí lẹ rò pé ó jẹ́ kí wọ́n jẹ lọ tí ò jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ tán fi jẹ lọ gbé? Because lọ́ọ̀yà olè, adájọ́ olè ni gbogbo wọn, olè ló pọ̀ láàrin wọn. Nígbà tán bá ti sọ fún wọn pé wọ́n máa fún wọn lówó owó bọ̀bẹ́, àbí wọ́n ti promise wọn pé wọ́n máa fún wọn ní promotion, àbí wọ́n máa fún wọn ní recommendation lọ sọ́dọ̀ lágbájá, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ bá wa de ọ̀rọ̀ yìí mọ́lẹ̀, kẹ́ fìyà jẹ lágbájá. They will do it. Wọ́n máa bend the rules, wọ́n máa bend the law, wọ́n máa ṣe wrong thing because of the crops of people that we have in the system tí wọ́n practice law. Òun ló ṣe ń easy fún wọn. That is why it will be easy for them pé ẹ wo tí bèèlà ò fi fọn, anybody bá ń tàn yín tó bá ní wọ́n máa tún constitution kan ṣe, wọ́n máa ṣe kinní kan, kinní kan máa dáa, èmi lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀, irọ́ ni gbogbo ẹ̀, irọ́, irọ́ pátápátá ayé àtọ̀run. If some people gather themselves today and say we are going to amend this and they made it right, oh, they work, I promise you, in the next few years, these cabals will come back and change the whole thing. I don't care ibi tí wọ́n gbé lọ, I don't care nǹkan tán sign, I don't care whatever they say. If Abdulsalam can within few days come up with constitution arúmọjẹ tó dẹ̀ jẹ́ pé òun náà fi ń gọ́ fún wa dèní, then that tells you a lot. That tells you a lot. That is why àwa ò ní dákẹ́, àdẹ̀níyé máa sọ pé the only thing, the only solution ni pé kí Yorùbá máa lọ lọ́tọ̀, kí Haúsá máa lọ lọ́tọ̀, kí Ìgbò máa lọ lọ́tọ̀, kóníkálukú ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tá bá wá fẹ́ ṣọ̀rẹ́ nígbà tó ń kálukú bá ṣòfin lu ẹ̀ tán, a lè máa wá ṣọ̀rẹ́. Wọn pé tó bá jọ̀rẹ́ mi sìn ẹ́, tá a ti jọ mọ̀ pọ̀rẹ́ la jọ ń ṣe, onílé tiẹ̀, mo nílé tèmi. Tó bá wá kí mi, you are going to abide by my rules. You are going to abide by my rules. Because once you are coming through the door, I will tell you my set rules pé òfin mi rèé o nínú ilé mi. Ṣó o like ẹ̀ bẹ́ẹ̀, ṣó o fara mọ́? Tó o bá fara mọ́, padà síbi tó ti ń bọ̀. Bó bá dẹ̀ jẹ́ mi ni mò ń bọ̀ nínú ilé ẹ̀, you tell me your rules. Okay, ìwọ fẹ́ máa ṣe sharia. Okay, fine. Tí n bá mọ̀ pé mo ṣetán láti wá síbẹ̀, tí mo fẹ́ kán gé mi léèka, tí mo fẹ́ kán gé mi lọ́wọ́, ìjọ́ tí n bá ṣetán màá wá. Tí bá dẹ̀ ti mọ̀ pé mi fẹ́ kéèyàn gé mi léèka, mi fẹ́ kán gé mi lọ́wọ́, I may decide not to come there. Kò sí tipátipá ń bẹ̀, kò sí wàhálà ń bẹ̀. Ìyẹn kò dìjà, kò sọ pé ká má ṣọ̀rẹ́. A máa pera wa lórí fóònù, a máa kíra wa lọ́ọ̀kan, right? You won't come into my territory uninvited. I won't come into yours uninvited. Ló bá tán. But it is a surprise pé láàrin wa, a sì ń rí àwọn èèyàn kan tí ò grasp point yẹn pé ohun tá à ń sọ leléyìí, tó yẹ pé àwọn sì wà lórí pé wọ́n fẹ́ máa score cheap political point, wọ́n á máa wá twist ọ̀rọ̀ yẹn, wọ́n á máa dàrú, even though wọ́n ti rí clearly now pé gbogbo nǹkan tá a wọ̀nù wọn, gbogbo nǹkan tá à ń sọ òun ni wọ́n ń rí tó wà ńlẹ̀ yìí. But they are not ready to accept the fact. Wọ́n sì rí bíi pé no, these people must not win, kò gbọ́dọ̀ jọ́rọ̀ tiwọn tí wọ́n sọ ló máa ṣẹ. And they are still trying to twist it and say àmọ́ nǹkan tá à ń sọ, àmọ́ nǹkan tá à ń ṣe. And then they want to refer back to name calling, calling people thieves, pé ẹ wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n fẹ́ máa fọgbọ́n gbọ́ owó lọ́wọ́ àwọn èèyàn. Èèyàn mélòó ló gbowó lọ́wọ́ yín? Ibo náà ti wá bá yín tán gbowó lọ́wọ́ yín? Ta ló ní kẹ́ ẹ fóun lówó? Ta ló béèrè owó lọ́wọ́ anybody? Owó kí ni? Moreover, we've said it many times.
Owó tó o bá lè bùnyàn, má mú kalẹ̀. Ohun tó o bá lè afford pé tó bá mú kalẹ̀, wàá mójú kúrò ńbẹ̀, ọkàn ò ní wà ńbẹ̀, tí wàá wá máa sunkún níjọ́ iwájú, àbí tí wàá wá máa pariwo, àbí tí wàá wá máa fi sọ pé ẹ mo ṣe kinní fún lágbájá, bá mi mówó mi. Don't má múlẹ̀. Anybody ò lè wá force ẹ pé kó wá mówó lẹ̀. Nǹkan tó bá ní wọ́n ń ṣe, nǹkan tó bá wù ẹ́ látinú ni, nǹkan tó bá lè afford, fi síbẹ̀. And if you cannot afford anything, fàdúrà ràn wọ́n lọ́wọ́, but don't do anything tó máa dùn ẹ́ débi pé wàá wá bọ́ síta. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ ẹ́ orí gbígbẹ, orí tútù tí wọ́n ń ṣe pé kí nǹkan lè dáa, wàá wá mú rándanràndan tiẹ̀, wàá wá bọ́ síta ńjọ́ kan, wàá wá máa sunkún egbére, wàá ní ẹ o mówó kan lẹ̀, o mú kinní kan lẹ̀, wàá wá máa jẹ́ kán máa pe àwọn èèyàn lórúkọ tí ò ń ṣe tiwọn, àbí wàá bọ́ síta, wàá mọ̀ọ́mọ̀ wàá ṣe títí inú ẹ̀. You will lie against people, tell lies boldly, bold-faced liar, and call people names. Eh? Go and tarnish people's image, even go as far as going into their family, and then you want to turn around later on and say, ẹ wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ ni, wọ́n rán mi ni, ó ṣe èrè ni. Níbo síbo? O mọ nǹkan tó dáa tó ti bàjẹ́ ni. O mọ nǹkan tó dáa tó ti bàjẹ́ ni. Gbogbo wa kọ́ la ráyè rándanràndan, ta ráyè ranù pé ká máa kó nǹkan jọ, kéèyàn kan máa kó sọ̀rọ̀ ẹ̀dá díẹ̀, kó máa fẹsẹ̀ dàrú. Gbogbo wa kọ́ la ráyè ẹ̀. Àwọn kan lè ráyè ẹ̀, èmi ò sínú àwọn tó ráyè yẹn ń tèmi. Fool me once, shame on me, but fool me twice, shame on you. I mean, fool me once, shame on you, but fool me twice or three times, shame on me. Àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n ti kọ́ wa dáadáa. Wọ́n ti fi pòwe fún wa. Wọ́n ní ẹ̀ẹ̀kan lajínigbó ń tọ́ni dó mọ́. Kò gbọ́dọ̀ pẹ́ ẹ̀ẹ̀mejì, kò gbọ́dọ̀ pẹ́ ẹ̀ẹ̀mẹ́ta. Bó bá ti pẹ́ ẹ̀ẹ̀mejì, pẹ́ ẹ̀ẹ̀mẹ́ta tó ń sọ pé ó ń tẹ̀ ẹ́ ní, ìwọ gangan laṣẹ́wó tó wà ńbẹ̀. And here we are again. The same thing, ó tún ti ń rí ẹ̀ ugly head there. Some people are coming out now. Wọ́n rò tán lẹ̀, wọ́n rí nǹkan tó yẹ kán sọ. But because of their own selfish interest, because of their own hatred for certain people, they want to start twisting the story again. Ọ̀rọ̀ tí ń kúrò lọ́rọ̀ pé ẹ kò sí nǹkan kan tí Fúlàní ṣe, irọ́ lẹ̀ ń pa, ẹ̀yin àtàwọn Ìgbò lẹ́jọ́ ń para yín tẹ́ ń parọ́ mọ́ Fúlàní. A tún ti fẹ́ máa gbéra wa lọ síbẹ̀ yẹn. You see, that is why èmi sì remain on the point and the fact wípé why does anybody need to keep making videos pé ẹ wò wọ́n o, ẹ kinní kan, àbí ẹ telling us pé ẹ má wọn kan, ẹ lọ kó wọn fọlọ́pàá? Why do you have to do that? Ṣé gbà táwọn wá ka yín mọ́lé, ṣé wọ́n kó yín lọ fọlọ́pàá ni? Àbọ̀n ṣe fídíò lọ anywhere? Why can't you do the same thing they are doing to you? Either Igbo ló ń ṣe o, ọmọ Yorùbá ni o, ọmọ Yorùbá tó bá ti ṣàṣemáṣe tán bá ká mọ́ di iṣẹ́ burúkú, ẹ ṣe nǹkan tó bá tọ́ fún, ẹ ṣe nǹkan tó bá tọ́ fún. Bóyá ọmọ Yorùbá ni, bóyá Fúlàní ni, bóyá Ìgbò ni, nígbà táwọn ẹbí ẹ̀ bá sunkún jáde, á mọ ibi tó ti wá, á mọ nǹkan tó jẹ́. And we will stop all this stupid argument, àwọn argument tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, tí ò ní meaning. Àrùn ojú ni ohun tí gbogbo wa rí ni. Gbogbo wa la jọ ráwọn tó kó AK-47 jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àṣemáṣe. Gbogbo wa la jọ rí àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe rándanràndan kiri. So I don't know how we have come to wípé we want to overlook that now and shift the blame to another area. All because gbogbo ohun tá a warn yín pé kẹ́ má ṣe, ẹ ṣe, ó ti jájó yín lójú nísìn. So now you want to shift the blame. Gbogbo tactics yẹn ló yí àwa kan, kò lè work lọ́dọ̀ wa. And don't think if you start saying that pé we will keep quiet, we will not tell you pé kẹ́ má try it. We will tell you pé kẹ́ má try it. If you are looking for ways To confuse and convince people again so that you can waste more years. We are not going to keep quiet and watch you do that. We are not attacking anybody. Àdẹ̀níkẹ́ni tó bá fẹ́ ṣèjọba kó má ṣèjọba. Ìyẹn ò dẹ̀ ní pé ká má sọ̀rọ̀ tá a bá rí nǹkan tí ò dáa. But for you to think pé ẹ máa change narrative, ẹ máa wá sọ pé ẹ àwọn Yorùbá àti Ìgbò, àwọn náà ń ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n wá ń parọ́ mọ́ àwọn kinní, ẹ máa ní láti lọ túnra mú o. Àtẹ̀yin àtàwọn tẹ bá jọ ń gbìmọ̀ rẹ̀, tẹ jọ ń ṣèpàdé ẹ̀, ẹ máa ní láti lọ túnra yín mú. Ẹ máa ní láti lọ túnra mú seriously, torí ẹ máa bá wa náà lé. Truth be told, wọ́n bá gbá ọmọ Yorùbá mú ní anywhere pé òun ló ń ṣe nǹkan tí ò tọ́ fọ́mọ Yorùbá àbí fún Fúlàní àbí fún, now get me right, there is room for self-defence. Bó bá wá ká mi mọ́, ó lè kó wá bí kò ṣe láti pa àti láti parun. I have the right to defend myself. Òfin wà káàkiri àgbáyé tó ní mo ní right láti defend ara mi. But nǹkan kan tí mi ní ṣe, tí mi dẹ̀ gbọ́dọ̀ ṣe, ni pé kí n dìde nílé mi, kí n wá wáyàn lọ lé ẹ̀, àbí kí n wá lọ ibi tó jókòó sí jẹ́jẹ́ ẹ̀, tí ò ṣẹ̀, tí ò ṣe nǹkan kan, kí n wá ní mo fẹ́ fìyà jẹ àbí mo fẹ́ páyẹ̀. No, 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 ó yàtọ̀ síra wọn. Mi ò dẹ̀ rò pé ẹnìkankan nu wa pé ẹ rí wa tá à ń lé ẹnikẹ́ni kiri tó jẹ́ aláìṣẹ̀, táwa sọ pé kán lọ ṣe bákan. No, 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 no. Ever since tọ́rọ̀ ẹ ti bẹ̀rẹ̀, nǹkan kan tá à ń hámà, tá à ń sọ náà ni pé àwọn tó ń attack wa, àwọn tó ń attack àwọn èèyàn wa, yes, orúkọ àwọn ẹ̀yà kan ń jẹ jáde ńbẹ̀ because àwọn gangan gangan la mọ̀ tí wọ́n ń ṣe, àwọn náà bẹ̀rẹ̀, àwọn la mọ̀. Now some other people might have joined them along the line. I cannot dispute that fact, nítorí pé ibi tí n bá rí mọ ni máa sọ mọ. Now to be pointing fingers and to be pointing at certain things pé ṣèbí gbà kan wọ́n mú wọn, ṣèbí ẹ rí wọn káwọn Yorùbá ara yín ni, ó lè ní gbogbo yín, ọmọ àlè dẹ̀ lẹ́yìn tẹ́ ń sọ bẹ́ẹ̀. Ibi lèmi àtẹ̀yìn tá a jọ jókòó sí, tí bàbá kan jáde ní inú ìlú Ọ̀yọ́ níbẹ̀ yẹn, ó ń sọ Yorùbá lẹ́nu, Yorùbá ẹnu ẹ̀ gan dáa ju tèmi àtẹ̀yìn lọ, ṣùgbọ́n ó jẹ́ kó yé gbogbo wa nígbẹ̀yìngbẹ́yín, ó ní ọmọ Fúlàní lòun. So do you want to tell me, tírú bàbá yẹn bá commit crime, tán bá mú torí pé ó ti wá ń sọ Yorùbá tó fluent, tó dán lẹ́nu ẹ̀, so ọmọ Yorùbá ni? Because me understand why it's so difficult for you people to accept the fact. Recently, àwọn kan náà tún mú yẹn, they are telling you pé ibìkan làwọn ti wá. Yes, they may be claiming ọmọ Yorùbá, ṣùgbọ́n gbogbo yín lẹ mọ̀ pé láàárín yẹn, ẹsẹ̀ ẹran ti dapọ̀ mọ́ tèèyàn ń bẹ̀. So what are we talking about? What are we talking about? Yes, ara àwọn Yorùbá kọ̀ọ̀kan náà tó máa ṣàṣemáṣe. Níjọ́ kínní àná, ìlú wo nìyẹn náà? Ṣé Èkìtì ní àbóǹdó? Bàbá kan tán náà fẹ́ fi joyè, ṣe báwọn èèyàn kan ló pariwo jáde tán sọ pé kò kí ń ṣe ọmọ Yorùbá, pé kí ló tán fẹ́ fi joyè? And bàbá yẹn ń ṣèdè, ó ń ṣèdè Èkìtì lẹ́nu tó ń ran lẹ́nu. Èmi gan ò gbédè Èkìtì. Bí mo ṣe ń pera mi ní Èkìtì, mi ì gbédè Èkìtì. Bàbá yẹn ń rán Èkìtì lẹ́nu, but people are linking him pé Fúlàní ni, pé ẹ̀jẹ̀ Fúlàní ni, ó kàn ti pẹ́ ń bẹ̀ yẹn ni. So if people are saying, people are not saying they hate him, people are not asking him to move away from there, people are not saying they don't want to see him, but people are saying pé ẹ má gbé oyè ilẹ̀ Yorùbá fún, kò ń ṣe full blooded ọmọ Yorùbá. Torí mo ti ráwọn dìndìnrín kan tó ń jáde tán ní ẹ fẹ́ máa sọ ń sìn pé ẹnìkan ò ń ṣe full blooded ọmọ Yorùbá. Yes, tí ò bá ń ṣe full blooded ọmọ Yorùbá, a máa sọ pé kò kì í ṣe full blooded ọmọ Yorùbá. Kán dẹ̀ má gbẹ́tọ̀ Yorùbá lé lọ́wọ́, kán má dẹ̀ firú ẹni yẹn síbi tó ti máa máa pàṣẹ lọ́mọ Yorùbá lórí, because àṣẹ tó máa máa pa, ó máa lọ́wọ́ kan jà mọ́ nínú.
kò lè favour Yorùbá. That's what we are saying, and I'm not sorry to say it, and I'm saying it boldly. Ẹni tí ò bá like ẹ ni kó má like ẹ. If you are not a full-blooded Yoruba, you shouldn't be leading Yoruba people. That's the pure fact. There's no other way around it. Ara nǹkan tó ń kóyà jẹ wá nìyẹn, ara nǹkan tó ń fa wàhálà nìyẹn. Báwo lẹ ṣe máa mú ẹni tí ò ń ṣe pure ọmọ Yorùbá, tẹ máa máa ní kó máa gbẹnu ọmọ Yorùbá sọ, tẹ̀dẹ̀ rò pé ó máa lọ jà fẹ́tọ̀ọ́ yín bẹ̀, tẹ̀dẹ̀ rò pọ́rọ̀ yín ló máa lọ sọ bẹ̀? No now. Wọ́n ní kò lè jẹ́ ti bàbá tọmọ kó má láàlà. For the ones asking questions and throwing words around saying, ẹ ẹ ó yá, lágbájá ò kì í ṣe Fúlàní, tàmẹ̀dò ń ṣe Fúlàní. If you don't understand, let me put it to you this way. Bí mo ṣe jókòó yìí, ọmọ Yorùbá ni mí. I'm a full-blooded Yorùbá, àtìyá àti bàbá, full-blooded Yorùbá tí ò lábùlà nínú. But you see, I can create a problem for myself níjọ́ tí n bá jáde, tí mo la ẹnu mi gbàgà, tí mo wá sọ fún gbogbo èèyàn pé mo lẹ́jẹ̀ Fúlàní lára, àbí tí mo sọ pé ọmọ Fúlàní ni mí. That means I'm telling you wípé I have a soft spot for these people and I want to belong to them. Then you shouldn't trust me. Then the Yorubas shouldn't trust me anymore. Tí n bá ti lè lanu mi, tí n bá sọ bẹ́ẹ̀, even though gbogbo èèyàn mọ̀ o pé full blooded Yorùbá ni mí, àtìyá àti bàbá. But tèmi fúnra mi bá la ẹnu mi, tí n bá ní mo lẹ́jẹ̀ Fúlàní lára, take me for my word. Just know pé ẹ ti ní problem pẹ̀lú mi, because I've already told you and I've showed you I have an allegiance I want to pledge to that tribe, which means whatever position you put me in, in whatever capacity, whatever I'm doing for you as a Yoruba man, I will be doing something for the other people too, because I've pledged my allegiance to them. Tó bá ti lè jáde lẹ́nu mi. So let me ask those that are saying pé Babangida ò kí ń ṣe Fúlàní, but what does he associate with? What does he call himself? Ibo ló kọ́lé ẹ̀ sí? Ibo ló ń gbé? Àbí what are we saying? Ṣé rò pé gbogbo èèyàn ló máa ya dìndìnrìn tó máa ya mukun mẹ́kọ̀ọ́ torí wọn ò ní pé Abacha ò ń ṣe Fúlàní? Ok, ibo ló associate mọ́? Níbo ló ń gbé kó tó dolóògbé? Ibo ló ń ṣe sí? Kí ló claim? Because you start calling their names and pé wọ́n ń ṣe kinní kan, but kí ni wọ́n associate mọ́? Kí ni wọ́n fẹnu ara wọn sọ? Níbo náà láwọn belong sí? Huh? Last year lamẹ́ríkà ń bí báyìí, two US, I think two of them are Marines tí wọ́n wà ní US military, but ẹ̀jẹ̀ Chinese, ẹ̀jẹ̀ China wà lára wọn. Ẹ mọ̀ àwọn ọmọ China tí ó dàbí pé wọ́n bí síbí ni. Ṣebí they caught them, they found out pé wọ́n ń jí US intelligence, wọ́n lọ ń tà fáwọn èèyàn wọn ní China. It's because ẹ̀jẹ̀ China wà lára wọn. They are US citizens o, wọ́n ní US passport o, wọ́n dẹ̀ wà nínú military US, but they are taking the US intelligence and they are selling it to their people in China. Irú ìpalára tírú nǹkan bẹ́ẹ̀ yẹn tó lè ṣe nìyẹn. Irú ìpalára tírú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣe nìyẹn. Ká ní pé wọ́n ti mọ̀ pé wọ́n máa ṣe irú ìpalára yẹn fún àwọn ni, ìyẹn ò mean pé wọ́n ò ní gbà wọ́n síṣẹ́ ológun. Wọ́n á gbà wọ́n, but the thing is, wọ́n á watch wọn, wọn ò ní jẹ́ kán débi tí irú intelligence yẹn tó wà. There's what you call security clearance. But when you pledge your allegiance to me and say pé kí n má worry, tí tèmi lòún ṣe, then I want to go to sleep pé mi ní problem, right? Because o ti pledge allegiance ẹ fún mi pé kí n má worry, Wípé ti tèmi lòún ṣe. But at the end of the day, mo gbé ẹ síbi tí ò yẹ kó wà, òun fojú rí àwọn nǹkan tí ò yẹ kó rí, òun rí information tí ò yẹ kó rí. Then wọ́n ń sọ nǹkan kan bì kan tó máa pa mí lára, but torí pé ó máa fẹ́ fún àwọn èèyàn tí ìwọ wá látọ̀dọ̀ wọn, you kept quiet because ó ti wò ó pé kò sílẹ̀ tó kàn ẹ́ now. And that's what we are saying. These people open their mouth and claim pé mo lẹ́jẹ̀ báyìí lára, àbí ibi báyìí báyìí lọkàn mi fà sí, and you are still saying pé wọn kì í ṣọmọ bẹ̀. Èwo ní tiẹ̀? Ìwọ ló máa sọ ibi tí wọ́n fẹ́ dúró sí, àbí ìwọ ló fẹ́ sọ ibi tí wọ́n ti wá? Ìwọ ló fẹ́ sọ ìlú wọn fún wọn? We are saying pé we've been going through this for too long. Àwọn àṣemáṣe, àwọn àṣìṣe tí ń wáyé tipẹ́tipẹ́. Let's start curbing it, let's stop it, kó má ṣẹlẹ̀ mọ́, kọ́kàn wa lè balẹ̀, ká lè mọ̀ pé anybody standing there taking any Yoruba slot, speaking on our behalf, pé is really part of us and is speaking for us. Ojú èmi àtẹ̀yin ni nígbà tí bàbá jáde, bàbá Ọbásanjọ́, tí bàbá ní, "My Nigerianness is better, is more than my Yorubaness." Bọ́ ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí bàbá dà lénìí, àti bó ló ti dà? Àtàrà Yorùbá ni now. It's not rocket science. If Baba wants to act right, even if Baba wants to be politically correct, there's nothing wrong if Baba first say, "I'm Yoruba first before anything." And then he now say, "Ah, but I don't want Nigeria to disintegrate." That would be a political correctness. At the same time, he will be stating the fact that I'm a bona fide Yoruba son and I'm representing Yoruba. And most of us will not be mad at him. But Baba opened his mouth and said, "My Nigerianness is greater than my Yorubaness." So, ṣá ní láti tún máa ṣe debate lórí yẹn pé bàbá ò gbẹnu wa sọ níbì kankan at any point in time, on any day. Baba was just having a free ride using that Yoruba name pé Yorùbá ni mí, I represent Yorùbá. Wọ́n ní nǹkan táyé bá sọ ẹ́ dà, wọ́n á fi bú ẹ bó dọ̀là. Ìgbà táwọn tán kà ń sìn tán sọ pé ẹ ń pariwo Fúlàní, ẹ ń pariwo Fúlàní, ó yá, come and tell us how many Fúlàní have ruled Nigeria. Wọ́n mọ̀ ká wọ́n ka bàbá Ọbásanjọ́, wọ́n ní ṣèbí Yorùbá ni. Wọ́n mà ka bàbá fún yín, wọ́n kà sí yín lọ́rùn, wọ́n ní ṣèbí Yorùbá ni. And these are the things we are saying. Àbí ẹjọ́ la máa ń kọ́kọ́ kọ́ ká tó lè jà? Nígbà tá a bá ń rojọ́, tá a bá ní ẹ wọ́n yàn wá jẹ, we are being short change, ẹ kinní kan, àwọn eléyìí ló ṣe kinní, and then some even láàrin ara wa náà tún ni o, ta ní ajẹ́ Yorùbá, and they are now telling you pé, ah, okay, lágbájá ńkọ́, ṣe bí Yorùbá ni, tàmẹ̀dù ńkọ́, ṣe bí Yorùbá ni. Meanwhile, àwọn tán dẹ̀ ń dárúkọ yìí, a dẹ̀ mọ̀ pé question mark wà lórí wọn. A mọ̀ pé question mark wà lórí wọn, comma wà ńbẹ̀. Then why tá a sì fẹ́ continue tó jẹ́ pé inú bẹ̀ yẹn, orí bẹ̀ yẹn náà la sì fẹ́ dúró sí, tá a tún fẹ́ máa tẹ̀lé, tá a fẹ́ máa tọ̀ lọ? Why can't we mend our broken fences? Àti mọ ibi tí ogun ẹ̀yìn ti ń wọlé jà wá, kí ló dé tí a lè block ibẹ̀? And that is why lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ̀yin bàbá wa, ẹ̀yin orí adé gbogbo, tá a bá tún gbọ́ àbí tá a bá rí yín tán lẹ́yìn fi ẹnìkan jẹ oyè kinní kan tí ì ṣe ọmọ Yorùbá, that is why we always come out and cry pé, why are you doing it? Ẹ ti gbàgbé pé wọ́n ní ọmọ tó bá fẹ́ jogún kógún, ìtànkítàn ló máa pa ni. Ó lẹ tí ń rí sìn, wọ́n ti ń náwó, wọ́n ti ń tọ́ka. Èèyàn kan ló ń sọ pé gbogbo ibi tó ń pè ní Sango, anywhere tó bá ti ń pè ní Sango ní anywhere, pé àwọn làwọn ní. You see, these are the things we are saying. Ṣé ohun tó sọ yẹn, ṣé èmi lè lọlẹ̀ Haúsá kí n lọ sọ bẹ́ẹ̀ pé gbogbo ibi tó bá ti ń pè ní Yorùbá Street, àwa la ní? Ṣé wọ́n máa gbà? Ṣé ẹ̀jẹ̀ ò ní sùn bẹ́ẹ̀? Wọn ò ní máa sọ orí àwọn èèyàn kalẹ̀? Ṣé wọ́n bí mi dá kí n lọ sọrú ẹ̀?
But they have the gut and the tenacity to be telling us pé gbogbo ibi tí wọ́n bá ti ń pè ní Ṣàngó, àwọn làwọn ní. These are the things we are saying. Àwọn kan á dẹ̀ máa ní ká dákẹ́, ẹ má sọ̀rọ̀ mọ́. Ẹ ó lọ́gbọ́n kan tán ń dá sí, ẹ mọ nǹkan kan pa òṣèlú. Èmi ò fẹ́ mọ nǹkan kan pa irú òṣèlú yẹn. Òṣèlú that will lead our people into peril, I don't want to be part of it. I don't want to know about it. Èmi ò fẹ́ mọ̀ nípa irú òṣèlú yẹn. Òṣèlú rándanràndan nìyẹn. So a lot of them are coming out now, out of the woodwork. Àtajá àtẹran. Wọ́n ti bẹ̀rẹ̀ sí gbó bí ajá ilé kúkú because ara ti ń ta wọ́n. Ohun tá a kìlọ̀ fún wọn pé kán má ṣe, exactly nǹkan tá a sọ fún wọn pé ó máa ṣẹlẹ̀, òun ló ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ti rí. And they are not ready to face the fact. They are not ready to face the fact. Awítàláìwí, àwọn yẹn jáde, àwọn yánmírín jáde, ẹ Yorùbás, go and be protesting. We are not going to be part of you. Who cares? Ta ló ráyè títí? Who cares? Ta ló sọ fún yín pé bí ń pa òun? Ta ló sọ fún yín pé òun protest? Àwọn tó tẹ̀lé yín tẹ́jọ́ lọ dìbò ni wọ́n ń protest. Àwọn lebi ń pa, kò ń ṣe àwa táwa sọ pé a fẹ́ Yorùbá nation. Ebi ò pa wá. We are not protesting anything. So don't think you are mocking us. You are not mocking us. You are mocking yourself because you are stupid. If you think you are mocking us by saying you are not going to protest. Ó pẹ́ kébi tó pa yín kú sínú ilé yín kẹ́ni ẹ fẹ́ mock Yorùbá ẹ̀ ní protest. Kí ló kan títí tiwa pẹ̀lú yẹn? What audacity? You think with what you are saying and what you are doing, you think we are concerned about that? We are less concerned. Nobody has time for that. All that stupid play that you guys go around throwing tantrums, calling yourself what you are not. Ta ló ráyè gbogbo nonsense yẹn? Ẹ̀yin ò ní protest. Who is calling you? Who is begging you to protest? Nobody is calling or begging you to protest o. Nígbà tébi bá pa yín, tíyà bá jẹ yín, ebi ló ń pa mọ́nàmọ́ná kú. Kò sẹ́ni tó máa sọ fún yàrá yín tẹ́ fi máa jáde. Nobody will tell you when you will come out. Wọ́n á bọ́ síta, wọ́n ń sọ rándanràndan lẹ́nu. Àwọn ò ní protest. Ta ló ń bẹ̀ yín? Kò ní dáa fẹ́ni tó bá bẹ̀ yín pé kẹ́ wá protest. Àrífín yẹn tẹ̀ tí wá ń pọ̀ jù. Àrífín yẹn ti ń pọ̀ jù. Tajá tẹran. Everybody wá ń bọ́ síta ń ṣẹnu ṣọṣọṣọ. Ìyẹn náà wá jáde, ó ń sọ̀rọ̀ ẹ kìnnì kan, Igbo is your enemy. You are not going to tell me who my enemy is. We know those who are our enemies. We do. But we are not fighting anybody. We want a peaceful dissolution and resolution. We're not fighting anybody. Nobody is fighting anybody. But we are going to defend ourselves from anybody that wants to invade us or attack us. That is what you need to get into your skull. Ẹ má dẹ̀ try láti wá sell any idea fún wa pé ẹnìkan kọ́ ni enemy yín, àwọn kan ló yẹ kẹ́ ẹ lọ kọjú sí. Don't bring that. Ẹ má gbé yẹn wá o. Anybody má gbé yẹn wá. Ẹ má gbé yẹn wá láti divert attention wa àbí láti máa buy time, láti máa waste time everybody. Mo dẹ̀ fẹ́ bẹ̀ ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí gbogbo wa ká farabalẹ̀, ká jẹ́ ká lọ gbọ́n dáadáa, because I see this as a new strategy. I bet you within a month or so sísìn, ẹ tún rí i pé ariwo kan máa bẹ̀rẹ̀ Bí eléyìí tó bẹ̀rẹ̀ ńgbà tí election ń súnmọ́. Ariwo yẹn dẹ̀ máa lọ towards wípé, don't be surprised, àwọn tẹ́ máa rí tó máa jáde tó máa pariwo yẹn, àwọn ẹ̀yà Ìgbò ni, but they are going to be sponsored. Ìdí tán máa fi sponsor wọn ni pé narrative yẹn náà ti bẹ̀rẹ̀ yìí, tí wọ́n ti ń sọ fún wa pé Ìgbò nìkan, Ìgbò gangan lọ̀tá wa, pé ká fi Fúlàní lẹ̀. I'm not saying pé ọ̀rẹ́ wa ní Ìgbò, mi dẹ̀ sọ pọ́tá wọn ni wá, I mean pé ọ̀tá wa ni wọ́n. No, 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 no. Gbogbo wa la lójú, gbogbo wa la lọ́pọlọ. Let's watch them. Let's keep them at arm's length. But don't let us lose focus on the one that we already know tó ti wà established, tí wọ́n fẹ́ ṣí ojú wa kúrò níbẹ̀. Don't let us lose focus. Gbogbo ẹ̀ ní kẹ́ jẹ́ ká máa wò pọ̀. When that narrative is being pushed, ó máa dàbí tìgbà election náà ni. They will come out and be saying stuff tó máa dájà lẹ̀ láàrin àwa àti wọn. But I promise you, the people that will come out to do it will be sponsored. Ó dẹ̀ máa bí a lot of us tá à ní sùúrù nú. Ó máa bí wa nú, a máa jáde, ó máa wá dìjà láàrin àwa pẹ̀lú wọn. Àwọn tó wá ṣiṣẹ́ yẹn gangan, just like bọ́n ṣe ṣe ń gba election, wọ́n á sá padà, wọ́n á sá wọlé, wọ́n á wá fi wá lẹ̀ pẹ̀lú àwọn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ká máa bára wa fa wàhálà. I promise you that. Mark my word and watch it. Mark my word and watch it. Mi ò sọ pé tá a bá rí nǹkan tí ò dáa. I still say it again. Anybody tí ó bá lọ invade anywhere nílẹ̀ Yorùbá tó lọ ń disturb àwọn èèyàn wa, yálà lórí oko àbí nílé wọn àbí nínú ìlú kan ni, tán bá ti gbá mú, ẹ ṣe nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe fún wọn. Ó jọmọ Yorùbá ni tó ń ṣe àṣemáṣe yẹn, ó jẹ́ Ìgbò ni, ó jẹ́ Haúsá ni, ó jẹ́ Fúlàní, whoever it is, we don't care who it is. Ìwà jọ̀wà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. Bí wàá wa ò bá ti jọra wa, kò sí nǹkan kan tó pa wá pọ̀. Béèyàn bá jù ẹ́ ní ẹ wọ́n lóko tá a bá sọ mọ́ pẹ́ lọ̀pẹ́ ń sọ mọ́ ni. Yes, èèyàn tó wá ká ẹ mọ́nú oko tó ń lé ẹ kiri, ẹ kí ló fẹ́ ṣe fún ẹ? Ṣèbó fẹ́ pa ẹ́ ni? Ẹhẹ́n, tó bá dẹ̀ jẹ́wọ́ lọ́lọ́run gbógo fún, kì í ṣòní la ti ń gbọ́ àwọn èèyàn tán lọ ń ká mọ́nú oko, right? Mo sì rántí 2 years ago, bọ̀bọ́ tán lọ ká mọ́nú oko tó bá wọn jàjàkadì, ó dá kan mọ́lẹ̀, ibi tó ti là kan mọ́lẹ̀, tó sì ń wo pé kí ni kó ń ṣe fún nìkejì ragabó ẹ̀ látẹ̀yìn. Wọ́n padà gé ọwọ́ bọ̀bọ́ yẹn ni, wọ́n gé ọwọ́ bọ̀bọ́ yẹn bọ́lẹ̀ ni. Kí brother ẹ̀ tó gun machine dọ́dọ̀ ẹ̀, wọ́n ti sá lọ. So what are we talking about? Àwọn ni wọ́n ní mẹ̀kútúrú, àwọn náà ń ṣe báárà, àwọn náà ń géra wọn lọ́wọ́, géra wọn lẹ́sẹ̀, tó ń tọrọ báárà kiri, kì í ṣe àwa. Ẹ má wàá jẹ́ ká lajú wa lẹ̀ kán máa gé àwọn èèyàn wa lọ́wọ́, kán máa gé wọn lẹ́sẹ̀, kán máa dá ọgbẹ́ ayérayé, egbò àdá àjìná sí àwọn èèyàn lọ́kàn. Ẹ mọ̀ pé lọ́jọ́ iwájú, àwọn èèyàn tí wọ́n ń dá ọgbẹ́ ayérayé sí lọ́kàn yìí, wọ́n fi ń create problem lẹ̀ fáwa nígbà tílẹ̀ Yorùbá bá dúró tán. Because irú àwọn èèyàn wọ̀nyẹn, tí wọ́n bá rí counseling tó tọ́ àti tó yẹ, tí wọ́n réèyàn tó máa ṣe therapy tó yẹ fún wọn, problem ọjọ́ ọ̀la ló máa jẹ́ fáwa. Àbí ọmọ tí wọ́n kí ìyá ẹ̀, téèyàn bíi mẹ́jọ kí ìyá ẹ̀ mọ́lẹ̀ lójú ẹ̀ tí wọ́n bá sùn, àbọ̀mọ tán ní kó bá ìyá ẹ̀ sùn, àbí bàbá tán ní kó bọ́mọ ẹ̀ sùn, ṣé ẹ mọ̀ pé wọ́n ti sọ ẹnìyẹn dìdàkudà? Ẹ mọ̀ pé that kind of person is a ticking time bomb. Ó máa máa lọ káàkiri the rest of his or her life tí ò bá rí irú treatment tó tọ́ àti tó péye. Ó máa máa lọ bí ajá elékùkù ni. Unnecessary things ló máa máa flare up fún. Tá bá wá sọ, àwọn kan láwọn làwọn mọ̀rọ̀ sọ, wọ́n á bọ́ síta, wọ́n á máa sọ jágbajàgba jáde lẹ́nu. Wọn náà wọ́n ń sọ̀rọ̀. Ìgbò lọ̀tá yín, ẹ lọ kọjú sí Ìgbò, irọ́ lẹ̀ ń pa mọ́ Fúlàní. Ìwọ ẹ̀yin àtàwọn òwò ń bolẹ̀ jókòó sí tẹ́ ti sọ.
I repeat it again, tí ò bá dá ẹ lójú, tó bá fẹ́ ká lọ kó gbogbo fọ́nrán bó ṣe bẹ̀rẹ̀ àti gbogbo ọṣẹ́ wọn, gbogbo bọ́n ṣe ṣe, ká lọ kó wá, ká tún fi hàn ẹ́, ká rán ẹ létí kó lè yé ẹ dáadáa, a máa kó jáde fún ẹ. Ọmọ atiro tó lọ sọ́jà lọ ra bàtà ni ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ó dà pé tí ẹ fẹ́ gbọ́rọ̀, wàá dẹ̀ gbọ́rọ̀ yẹn dáadáa. Ìwọ tí ò jẹ́ ọ̀rẹ́ mi, I'm giving an example now. All along, ò ń condemn mi ni, ò ń sọ pé ọ̀daràn ni mí, ò ń sọ pé kíjọ, mo ń give example ni o, ò ń sọ pé kíjọba mú mi. Then all of a sudden you want to say you are coming out now to advise me. Ṣé advice náà ń pè yẹn? Èmi àti ẹ̀ ò kí ń ṣọ̀rẹ́ náà. O advice mi rí náà. Kòtò ló ń gbẹ́ fún mi náà, bíi pé kán pa ọ̀tá mi, bíi pé kán mọ́tá mi ló ń sọ náà. How will you now come out pé you are advising me? Táwọn idiot kan náà wá jáde tí wọ́n á ní ẹ nǹkan tó sọ yẹn kò sí nǹkan tó wrong, advice ni. Báwo nìyẹn ṣe jẹ́ advice tí ò bá jẹ́ pé orí gbogbo yín jọ kú papọ̀? Ṣó ever love ẹni yẹn? Ṣó ever bẹ́ni yẹn sọ̀rọ̀ bí ẹni tó nífẹ̀ẹ́ yàn? Coming out and saying ó love ẹ ló jẹ́ kó sọ. Irúfẹ́ wo nìyẹn? Ok, irúfẹ́ tá a ní sí adìyẹ àti àwọn ewúrẹ́ tá à ń sìn, àbí? Tó jẹ́ pé tó bá ti yá, a máa pa wọ́n jẹ, right? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ṣọ́ra pẹ̀lú nǹkan tí oníkálukú wa tá a máa máa sọ. Àwọn èèyàn jókòó, wọ́n dúró tìkanra tìkanra. Ẹ má provoke anybody débi tẹ máa gbọ́rọ̀ lẹ́nu wa. We want to keep quiet and watch things as it unfolds, but don't stir the hornet's nest. Don't do it. Don't do it. Nobody has time for that. And nobody is disturbing anybody from doing what they want to do. Ẹni tó bá fẹ́ ṣèjọba, kó máa ṣe lọ. Àwọn èèyàn tó dìbò fún wọn náà náà ń ṣèjọba lé lórí. Ìjọ tó bá sú wọn, tébi bá pa wọ́n, tán bá fi pé yẹ káwọn sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀. Nobody is going to tell anybody what to do. Àbó rò pé mi ń sìn máa wá fi comfort zone mi lẹ̀ níbi tọ́lọ́run ti bọ́tà búrẹ́dì mi tí mò ń jẹ tí mò ń mu, màá wá ní ẹ wọ́n fìyà jẹ nìkan, mò ń lọ. Tó jẹ́ pé the same person yẹn náà ló máa kọ́kọ́ wà lára àwọn tí ó sọ pé Ọlọ́run mú, right? Ṣe rò pé àgbọn ni? No, ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbẹ́rù ẹ̀ kan tó bá kọ́fẹ́. Ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbé ẹrù ẹ̀ kan tó bá kọ́fẹ́. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣé gan ni. Mo kí gbogbo wa, ẹ kú àtàárọ̀. Mo mọ̀ pé ilẹ̀ ti ṣú, ọjọ́ ti lọ. Ẹ má bínú. Àkókò tí ó bọ́ sí fún mi láṣálẹ́ ni mo kàn ní kí n sáré ṣe kó tó di pé màá lọ sùn ni. Torí mo fẹ́ mo kọ̀, mo sì ń lọ ibi iṣẹ́ láàárọ̀. Màámi, ìyáàfin, ó dà pé mò ń wá ìyáàfin tí wọ́n ń béèrè nọ́mbà lẹ́ẹ̀kan. Ìyáàfin Táyé, ẹ má bínú o, mo fẹ́ sáré wá nọ́mbà wọn, àmì mo fẹ́ sáré wá orúkọ wọn ni. Wọ́n ń béèrè, ó dà pé wọ́n ń béèrè nọ́mbà lọ. Ìyáàfin Táyé Ajíbádé. Tó bá ṣe pé ẹ ṣì wà lórí ètò, ẹ jọ̀ọ́ ẹ bá mi comment. Ó dà pé mo rí i pé ẹ̀ ń béèrè nọ́mbà lẹ́ẹ̀kan. Mo fẹ́ wà sure. Ó dà pé ẹ̀ ń béèrè nọ́mbà lẹ́ẹ̀kan. Mò ń dúró o, mo fẹ́ wà sure. Ó dà pé ẹ̀ ń béèrè nọ́mbà lọ́wọ́ mi lẹ́ẹ̀kan. And then ẹ jọ̀ọ́, ẹ̀yin màámi, ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ẹ̀gbọ́n mi gbogbo, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni, ẹ dákun, ẹ má bínú sí mi. Mi ò tíì mọ ọjọ́ tó máa jẹ́ gangan, ṣùgbọ́n ọmọ mi kan ni tọ́lọ́run fi jíǹkí mi lórí ẹ̀rọ ayélujára, ẹni tí gbogbo yín mọ̀ náà ni, Ìyáàfin Ọládèjì Bọ́lá White, ẹni tó ṣe jingles tí mo máa ń play tí n bá fẹ́ ṣe show.
Even jọ birthday mi gan, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà fún mi. Olórin àgbà, olórin mẹ́rin lòun nìkan kó tira tí wọ́n jọ ń kọrin níjọ́ birthday mi, láì ṣe pé mo fún wọn ní one kọ́bọ̀. Mi ò fún lówó kankan fún gbogbo ohun tó ṣe níjọ́ yẹn. Ó kàn wù ú, ó ṣe é fún mi ni. Ok, mo ti rí comment yín yẹn. Ó wá fẹ́ ṣe, ó dà pé ó ti ṣe àwo orin kan, ó ṣẹ̀ṣẹ̀ ṣe àwo orin kan, ó wá fẹ́ ṣe launching ẹ̀. Mo máa gba banner yẹn lọ́wọ́ ẹ̀, mo máa gba poster yẹn, mo máa post ẹ̀ sórí wall mi. Ó dẹ̀ wù mí, ó wù mí láti ràn án lọ́wọ́. Ó wù mí kí Ọlọ́run kó gba ara yín ràn án lọ́wọ́. Mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá, ẹ jọ̀ọ́, níjọ́ tó fẹ́ ṣe launching ẹ̀, ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn, tí ẹ̀yin náà bẹ tẹ́ bá fẹ́ nawọ́ sí i, inú mi á dùn gan, á dùn mọ́ mi gan, á jẹ́ dídùn inú mi, torí ó jẹ́ ọmọ tó ṣe dáadáa sí mi. Ó pọ́n mi lé gan. Kódà mo nígbàgbọ́ pé ó pọ́n mi lé ju bó ṣe yẹ lọ. Ohun tó tiẹ̀ ṣe níjọ́ ọjọ́ ìbí mi yẹn, ó yà mí lẹ́nu gan. Mi ò mọ̀, mo mọ̀ pé mi ò lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ná. Ọlọ́run Ọba Elédùmarè ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ó wù mí lọ́kàn. Gbogbo nǹkan tí Elédùmarè bá ní ó lè ti àti sàkání mi bọ́ sọ́wọ́ ẹ̀, ó wù mí lọ́kàn, yóò dẹ̀ jẹ́ dídùn ọkàn mi. Ẹ jọ̀ọ́, mò ń sọ fún wa kalẹ̀ ni. Ó dàbí pé April, ó dàbí pé early April ló fẹ́ ṣe é. So màá dẹ̀ sì máa rán wa létí, dẹ̀ màá gba poster yẹn lọ́wọ́ ẹ̀. Bóyá tí n bá ti ń ṣe show, màá máa fi síbẹ̀. Ó máa jẹ́ dúndùn inú mi, ó máa dùn mọ́ mi nínú. Tẹ́lẹ̀dùmarè bá lè gba àti orí ìkànnì ṣe ìrànlọ́wọ́ sínú ayé títí ẹ̀ náà, ó máa dùn mọ́ mi nínú gan. Ayọ̀ mi á dẹ̀ kún. Kò í ṣe dandan o, ṣùgbọ́n yóò dùn mọ́ mi nínú tí ó bá ṣeé ṣe. Ẹ ṣé gan ni. Elédùmarè á dẹ̀ dílé àti ọ̀nà oníkálukú wa mú. Àwọn ọmọ tiwa náà, wọ́n á ṣe oríire. Àwọn ọmọ wa á ṣe nǹkan ayọ̀. Gbogbo iṣẹ́ tí oníkálukú wọn bá dáwọ́lé, wọ́n á ṣe láṣeyege, wọ́n á ṣe láṣeyè. Elédùmarè á dẹ̀ bùkún iṣẹ́ ọwọ́ wọn. Inú mi dùn bí arábìnrin yẹn bó ṣe jẹ́ obìnrin tó dẹ̀ níṣẹ́ lọ́wọ́, tó dẹ̀ gbajúmọ̀, tí ò rìnrìn kurìn, tí ò ṣèṣekúṣe. Òun ló jẹ́ kó máa yá mi lára láti máa promote ẹ̀. Òun ló jẹ́ kó yá mi lára láti máa promote ẹ̀. Mò ń gbìyànjú láti encourage ẹ̀ ni pé bó ṣe ń ṣe yẹn, tó dẹ̀ jẹ́ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ tó jẹ́ kó tó jẹ yẹn, pé òun náà ló dáa. Èèyàn ò nídìí láti ba ara ẹ̀ jẹ́ àbí láti máa rìnrìn kurìn àbí máa ṣeṣekúṣe. Òun ló jẹ́ kó máa yá mi lára láti máa promote ẹ̀ pé bóyá kí n máa bá polówó. Inú mi á dẹ̀ dùn tẹ́lẹ̀dùmarè bá gba àtọwọ́ yín lórí ìkànnì ṣe ohunkóhun fún un níjọ́ yẹn, inú mi á dùn. Mo kàn ní kí n mú wá sí etígbọ̀ọ́ wa ni. Ẹ ṣeun gan. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, lọ́la, ok, ó dà pé Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, yes, wọ́n ń ṣe show lọ́la. So possibility wà mi ní ṣe live show lọ́la. Tẹ́ bá tiẹ̀ rí show mi kankan, ó máa jẹ́ recorded one. Bẹ́ẹ̀ ni, the same thing goes for Thursday. Tẹ́ bá rí show mi kankan, ó máa jẹ́ pre-recorded ni. But lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ọjọ́ Friday àti Saturday, màá gbìyànjú ká ṣètò. Ara ti yá báyìí, ara ti le. Elédùmarè ti gba gbogbo ògo, ó ti dójú tọ̀tá. Gbogbo olùbàjẹ́ ìlú kówókówó tọ́ta lù, Elédùmarè ti bá mi fàyà. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àdúrà yín, nítorí pé Elédùmarè rán yín sí mi. Ẹ dẹ̀ ń ṣiṣẹ́ tí Elédùmarè rán yín. Elédùmarè dẹ̀ ń gbàdúrà yín lórí wa. Mo mọ̀ ọ́ lóore o, mo dúpẹ́ o, mo dúpẹ́. A ní fi ohun tí ò dáa, a ní fi san fúnra wa. Nǹkan dáadáa, nǹkan ayọ̀, òun là á fi san fúnra wa láṣẹ Èdùmàrè. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, oníyán ṣe, ọlọ́bẹ̀ ṣe. Èèyàn kan send message pé, "Ah, ìyá mi Táyé Ajíbádé, tẹ́ bá wà ńbẹ̀, ẹ jọ̀ọ́, nọ́mbà studio number tí mo post lẹ́ẹ̀kan yẹn, nọ́mbà studio number Tí mo post lẹ́ẹ̀kan yẹn, ẹ send message sí mi bẹ́ẹ̀ pé ẹ̀yin nìyẹn, then I will send you my personal number. Ẹ send number, studio number tó wà lórí ìkànnì yẹn. Ẹ ò ẹ send message sí mi lórí ẹ̀ pé ẹ̀yin nìyẹn. So látòrí ibẹ̀, màá send number tí ẹ lè fi bá mi sọ̀rọ̀, màá send ẹ̀ sí yín. Ẹ ṣeun gan ni, Elédùmarè á nífẹ̀ẹ́ yín náà. Thank you so much. Fún àwa tí a bá mọ ẹni tí mò ń sọ, Ìyáàfin Ọlájèjì Bọ́lá White, òun lélẹ́yìí tó ń bọ̀.
Wọ́n ní bàmí àkànní. Àkànní, ẹ ṣé mo dúpẹ́. Àti gbogbo ẹ̀yin mọ̀mọ́ àgàgà olórí tẹ fún mi láyè. Òkèrè níyẹn lọ́jọ́ orí nínú iṣẹ́ òre.
Ok, Ìyáàfin Adéníkẹ́ Adédèjì, tẹ́ bá sọ pé ẹ̀ ń try àti send message sórí WhatsApp number yẹn kò lọ, ó yẹ kó lọ, torí mo ráwọn message àwọn èèyàn kan bẹ̀ báyìí, mo dẹ̀ ráwọn èèyàn kan tán ti pè mí síbẹ̀ gan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kí message yín kó lè lọ, but tó bá wá jẹ́ pé kò lọ, ẹ já ṣe báyìí: ẹ lọ sórí Facebook Messenger mi, kẹ́ lọ send message yẹn sí mi bẹ́ẹ̀. Ẹ lọ sórí Facebook Messenger mi, kẹ́ lọ send message yẹn sí mi bẹ́ẹ̀. Bàbá mi Rasaq Bello, tó bá yẹ pé ẹ̀yin náà ti ń gbìyànjú àti send message tí ò lọ, ẹ lọ sórí Facebook Messenger mi, kẹ́ lọ send message yẹn sí mi bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ lọ sórí Facebook Messenger mi, kẹ́ lọ send ẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ ṣáà mọ Facebook mi. Ẹ lọ sórí Facebook Messenger mi, kẹ́ lọ send ẹ̀ ń bẹ́ẹ̀. Bàbá mi Rasaq Bello, ẹ̀yin náà, ẹ lọ sórí Facebook Messenger mi, kẹ́ lọ send ẹ̀ ń bẹ́ẹ̀. Ó possible kó jẹ́ pé mo need láti update WhatsApp orí fóònù yẹn ni, ẹ má bínú.
Ṣùgbọ́n àánú mo rí gbàgbọ́ lágbègbè kankan ni. Torí pé ẹ̀ṣẹ̀ òwò rí ẹnu kan. Ẹ̀ṣẹ̀ òwò rí ẹnu kan. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí ẹnu kan.
Ìyá àti Adéníkẹ́ Adédèjì, nọ́mbà tẹ́ ń send message
Ẹ̀ṣẹ̀ òwò rí ẹnu kan. Ẹ̀ṣẹ̀ òwò rí ẹnu kan. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí ẹnu kan. Àní ọba tó gbàdọ̀ balẹ̀ ọ̀. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ẹ ṣe kábíyèsí. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba.
Ok, mo ti rí message Alàgbà Rasaq Bello yẹn. Mo rí message Alàgbà Rasaq Bello yẹn. So Ìyáàfin Adéníkẹ́ Adédèjì. Ìyáàfin Adéníkẹ́ Adédèjì, mo ti rí message Alàgbà Rasaq Bello. Message tiyín nìkan ni mi ò rí. Mo ti rí message Alàgbà Rasaq Bello, títí yín nìkan ni mi tí rí, Ìyáàfin Adéníkẹ́ Adédèjì. So ẹ lọ sórí Facebook, ẹ lo Facebook Messenger láti send message sí mi. Ẹ lọ lo Facebook Messenger láti send message yín. Ṣé gbọ́?
Àbí kí lẹ sọ pé ẹ get gangan, kẹ́ jẹ́ kí n mọ̀.
Ẹ wò bó ṣe gbàgbọ́ ọba Ìlọrin o. Màmí ẹ̀dí à, màmí ẹ̀dí Ìlọrin. Àdúgbò ọjọ́ Èdùmàrè bàbá. Bíbí nìkan tó máa fi wúlò tó. Ó gbàgbọ́ra, ó bá wùdà ilé o. Ó tẹ̀lé àwọn ẹ̀yẹ. Èmi ò jẹ́ rárá tó. Bàbá tó lè fi inú mi o. Ó gbẹ́rù wúlé bàbá ló bá ṣọlá o. Èdùmàrè lẹ́nu adélé mọ̀ ọmọ. Àtọ́mọ̀jẹ̀yẹ ará mi ìmọ̀lá. Èmi títí bàjẹ́ wá. Àlóye ló mú màmá rẹ̀. Màmá màmá ló sọ̀rọ̀ mi. Ìlọ́lá mo máa rẹ̀. Inú mi lọ́mọ ẹ̀kọ́ yẹ yẹ ní wọn máa jẹ. Ẹ̀gbọ́n iná lórí ilẹ̀ màmá gbà ó. Ẹni tí kí á kìyà. Yẹyẹ, you may be busy world, you may be busy Africa, you may be busy Nigeria. Ìgbàgbọ́ ni ó lọ́jọ́ dàbí lọ. Mama, you sexy o.
Lékeleke ọmọ yèyí ẹlẹ́fun ìbá fún mi ló kan ó kan tèmi ń dóríro. Alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbẹ́jì òrọ́gbọ̀rọ̀ yọ àmàdébi yéye. Ìyá mi ẹlùgbàgbà kẹgbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù fi ń jowó.
Ẹ má bínú gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi gbogbo. Ẹ jẹ́ ń dágbére dáadáa bó ṣe yẹ kí n dágbére. Ẹ jẹ́ kí n kí yín kó má dàbí àfojúdi. Ẹ má bínú, mo wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni. Èèyàn kan pè mí, ẹni yẹn ni mò ń bá sọ̀rọ̀. Ẹ má bínú sí mi. Mo wá fẹ́ kí gbogbo wa pé oníyán ṣe ọlọ́bẹ̀ ṣe fún ètò ti àṣálẹ́ yìí. Mo mọ̀ ọ́ lóore o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa nítorí pé pẹ̀lú bí aago ṣe ti tóbi tó yìí tí ẹ sì Gbà á níyànjú láti darapọ̀ mọ́ mi lórí ètò yìí. Mo mọ̀ ọ́ lóore o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, gbogbo nǹkan tẹ́yin náà bá ṣe, tẹ́ bá pèèyàn kan, ẹ rí ẹgbẹẹgbẹ̀rún èèyàn láṣẹ Èdùmàrè. Ọlọ́run ní ṣe yín lẹ́yìn nìkan pẹ̀lú ara yín. Mo wá gbà á ládùúrà fún gbogbo yín o pé àpamọ́wọ́ owó àtàjèrè ọjà o. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ẹ ní fojú sunkún ọmọ o. Gbogbo ohun tó ń pa yín láyọ̀ nínú ilé yín, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, kò ní pa yín lẹ́kún láṣẹ Èdùmàrè o. Iná ò ní tán wọ yín láṣẹ Èdùmàrè. Òkè òkè báyìí wọ́n lòun lọ́wọ́ afúnni ń gbé. Òkè òkè lẹ́ máa lọ, òkè òkè lẹ́ mú ru sí, òkè òkè làyè yín láṣẹ Èdùmàrè. Ẹ ní dẹnilẹ̀ o, ojú ò ní tì yín, ojú ò ní tì yín láàrin ẹgbẹ́, láwùjọ àwọn ọ̀gbà yín, ojú ò ní tì yín. Ibi tẹ́gbẹ́ yín ti ń náwó, ẹ̀ ní nájú láṣẹ Èdùmàrè. Ẹni tí wọ́n ń fọ̀rọ̀ dúró dè pé ẹja dóde lágbájá kó dé, tí ò bá tí ì dé kó wá sọ bá ṣe ṣe, ọ̀rọ̀ yóò tí ì níyanjú, irú èèyàn bẹ́ẹ̀ lélẹ́dùmarè ó ṣe yín. Ẹ ní bọ́ sọ́wọ́ agbénidá o, ẹ ní ṣì jẹ, ẹ ní ṣì mu, ẹ ní ṣì rìn, ẹ ní ṣìlẹ̀tẹ̀, ẹ ní tẹlẹ̀ lójúmọ́lẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lọ, bẹ́ẹ̀ bá ṣe ń bọ̀, ọba mi Èdùmàrè á máa pa àlọ àti àbọ̀ yín, á máa pa á mọ́. Ẹ ní rìn ijọ́ tẹ́bi ń pọ̀nà, ẹ ní wọkọ̀ ẹlẹ́jẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ní tójú oorun dójú kú o, ẹ ní tójú àlá dé kòtò. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, gbogbo ẹni tó bá porí yín níbi, wọ́n á máa forí ara wọn gbé. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ o. Àtèmi tí mò ń ṣàdúrà náà, gbogbo àdúrà tí mo ṣe kó jẹ́ ti tèmi náà o, kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo yín. Títí dìgbà tí a bá pàdé gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọjọ́ Friday. Èmi ọmọ yín, àbúrò yín ni, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Dr. Mike Ọlá Ìfágúgú yín kan báyìí, eégún jẹ́ mi, ọmọ ọlá, ọmọ wọn lódò ọwá. Èmi lọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ afẹnugbégbá ẹbọ, ọmọ ajíwìjíwì fọwọ́ bẹ eégún tẹ́lẹ̀. Mò ń kí gbogbo wa pé ojú òní kàtúnrí láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Torí pé ibi tí o ti pèdè, gbogbo ayé ló máa ń wò ẹ́. Ibi tí o ti sọ̀rọ̀, gbogbo ayé ló. Michael Adóde, Ọlábànjí dòde, Adóde o, Adóde o, àwa ló dòde o, Adóde o. Eh.
Michael Adóde o, Odòde o, Michael Adóde o, Odòde o, Michael Adóde o, Odòde o.
Ẹ kúlé tọmọdé tàgbà, ẹ kú ìkàlẹ̀ gbogbo ènìyàn. Michael Adé òde àpèdè má máa pé tànà, ọlọ́pọlọ pípé, ọlọ́pọlọ pípé tó ń kọ́ wa ní ìmàtòye. Tó bá sọ̀rọ̀ á tún fa kò mú òkun yọ. Ìfàgọ́gùn tìrì dòde àdé ẹ mú kalẹ̀ sílẹ̀. Michael Adóde o, òdòdó o, ẹ wá gbọ́. Ẹ.
Michael Adóde o, Odòde o, Michael Adóde o, Odòde o, Michael Adóde o, Odòde o.
Ó ní ìwé orí mi ẹ wú tí mo bá gbọ́ jìtá, ara mi á balẹ̀ tí mo bá gbọ́ kíbọ̀dù lẹ́yìn tí mo bá sọ̀rọ̀.
Mo sunkún owó, Olúwa fún mi lówó bàbí. Ẹ̀bẹ̀ làmí bólúwa ọba má fowó kẹ́yìn lọ́rọ̀ wa.
Àgbààgbà tó ní ilẹ̀ odò, ẹ dẹ́kun, ẹ tú mi lóhùn mi ṣe. Ẹ máa gbére kẹ́kẹ́ mi lọ́nà o, ẹ jẹ́ ń ṣoríire. Ẹ máa gbére kẹ́kẹ́ mi lọ́nà o, ẹ jẹ́ ń ríre dalẹ̀. Kéré-gbé iye o, ẹ má má gbé mi níyẹ tèmi o. Ẹ máa gbé mi níyè lọ o, ẹ máa gbé mi níyè lọ. Ẹ máa gbé mi níyè lọ o, ẹ máa gbé mi níyè lọ. Omi tútù ní tẹnu ẹja bọ́, ọ̀rọ̀ rẹ ní òtẹnu mi jáde. Omi tútù ní tẹnu ẹja bọ́, oríire ní òtẹnu mi jáde. Ẹ máa gbé mi níyè mi o, ẹ máa gbé mi níyè tèmi. Ó jọ̀wọ́ ara ń fẹ́ o, ẹ bá mi túyè tèmi jẹ́ mi. Ẹ máa gbé mi níyè lọ o, ẹ máa gbé mi níyè tèmi. Ẹ máa gbé mi níyè mi o, ẹ máa gbé mi níyè lọ.